Note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín o láti iléeṣẹ́ ìkànnì Wo TV. Òdú ni wá, àwa kì í ṣàìmọ̀ fọlọ́kọ. A tún ti dé o sórí ètò bá a ti ṣe máa ń dé tó. Ètò ọ̀hún ló wá balẹ̀ báyìí bí ọ̀wọ́ ara òjò sójúde yín o. Àwa òmí ẹ bá ń wá pèrè fìdí àbẹ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ kájọ kan lágbá mi ètò tòní, nítorí pé ń dá a mú afúnra wa lórí ètò lónìí ó gbọgbọ́n, kódà ó gbẹ̀ngbẹ́. Ẹ jẹ́ ń pè ní ó gbẹ̀ngbẹ́ nítorí pé kàyéfì ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ kàbìtì la máa ń pè ní kàyéfì ọ̀rọ̀. Tó ẹ bá ń wá pèrè fìdílé abẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ kákọ́ lágbá mi ètò tọ̀hún, ká máa bá kinní ọ̀hún bọ̀ bá a ti ṣe máa ń ṣe, tá a máa ń kìbọnú ara wọn lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ̀. Bó bá ti wá yá yín, bó bá ti yégun ni o, ṣe mọ̀ pé ó ti yọrẹ́. Àwa tá a wà ń bí náà àbá tèrè wá bí, torí pé bàbá débi iṣẹ́ ṣíṣe náà là á ṣe. Ó ti wá yá, ẹja jọ karabodò, torí pé àní karabodò tán ká tó ṣe máa wá parọ́ pò tútù mú wá o. Ó ti yá, bó bá ti yá yín, ẹja jọ lọ.
Ọmọ mi ibẹ̀ ní daddy ẹ̀ ló gbọ́ ọ̀rọ̀ tí daddy ẹ̀ sọ táwọn àtẹ̀yìn ẹjọ́ sọ mi fún òkú ti kú. Bí mo ṣe ṣéèkì daddy ẹ̀, Ọlọ́run tẹ̀ ló tún yọ mí gan tí mi lọ kí daddy ẹ̀ tí mo kà náà. Ìyá mi ò bá dín púpọ̀ lọ Nàìjíríà, ṣùgbọ́n Ọlọ́run ò fìyà jẹ mí o. Mo kí daddy ẹ̀ ìgbà tó sọ fún mi pé owó ló pa ọmọ mi, mo ní owó tó lówó lọ́wọ́ ni, tó lówó tó Dangote ni, tó lówó tó lágbájá ni, báwo lówó ṣe máa pa? Ẹsẹ̀ mo ṣe bẹ̀rẹ̀ sí ní sá lọ nìyẹn. Ayé bá mi ti bàjẹ́ jọ̀nà, bá mi ti fẹ́ ya wèrè torí mi ò mo ṣáà ń pè gbogbo èmi ṣáà ní pé ọmọ mi ọmọ àná nǹkan ti fi hàn ni bóyá wọn nà ó pọ̀, ṣùgbọ́n bàtà máa dé bẹ́ẹ̀ tí máa wọ àdúgbò Promise by bus stop ní Promise, mo mọ̀ pé Promise ti kú.
Ẹ sọ kọ́kọ́ fún mi, mo fẹ́ kẹ́ tún sọ ẹ ní ìgbà tí ẹ nípa pé òkú lè kú ní òkú lè jí ní ọjọ́ 3, pé kò yẹ kí wọ́n sin tí bàbá wọn tì í bọ́lẹ̀.
Wọ́n débẹ̀ mo lérò wọ́n lé mi kúrò ní mọ́tò wọn ni. Mo gbàgbọ́ pé òkú ọjọ́ 4 Lásárù Jésù ti dìde. Màmá, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Mo tẹ̀lé wọn, wọ́n lé mi dànù kúrò ní mọ́tò ni.
Ah, ibi tó ti fẹ́ lọ sí.
Ẹni ẹ sọ pé kọ́ máa tí ì sọ ọmọ yín kọ́ sí ìpínlẹ̀ bọ̀, bàbá yarí pé sẹ̀ pé àwọn fẹ́ lọ sí wọn ni.
Bẹ́ẹ̀ni.
Yeah, Ọmọdélayọ̀ Ọládìméjì.
Tẹ̀lé wọn bọ̀ ambulance yẹn bọ̀, mo dúró síwájú ẹ̀ ni wọ́n fà mí kúrò wájú ẹ̀ ni. Torí pé ìgbà tó bá mi ní ìlú wọlé mọ́ àwọn mi gidigidi tí mo gbẹ wọ́n mi kú kẹ́ promise pẹ̀lú gbogbo nǹkan tó ti sọ fún wa. Tó náà báwo ló ṣe kú? Ìyá máa jẹ mí o.
Ìyá mummy, ìyá oníjẹyìn mummy, ṣé tòótọ́ ni òru tó sọ pé wọ́n fẹ́ sí yẹn náà, pé wọ́n tètè fẹ́ sí kílẹ̀ tó mọ́ ìyẹn, ṣé ìyẹn tí ò.
Pension náà ló mú daddy rẹ̀. Ṣé rí bí mo ṣe wà yìí? Ó lè jẹ́ pension náà ló mú daddy ẹ̀. Àárín ò yé mi. Àárín ò yé mi. Ṣùgbọ́n
She's even defending the man. Ó mà ṣe o.
Máa sí. Ok, ẹ ṣe, èmi ti bèrè nǹkan tí mo fẹ́ bèrè. God's favour, do you have anything you want to ask?
Yeah, I have just two questions to ask Mama.
Yeah, please go ahead fast, please. I'm calling her direct o. Direct me.
Okay, I know, I know, I know, I know, I know.
Ọlásùnbọ̀ Ọláyínká, okay.
Ṣé ìgbà tẹ iṣẹ́ délé àbí màmá náà ò délé? Torí bí nọ́ọ̀sì yẹn ni mo fẹ́ try láti clarify. Number one nìyẹn. Number two.
Ṣé wọ́n délé Promise?
Lọ́jọ́ yẹn, bẹ́ẹ̀ ni.
Wọ́n náà wọ́n délé Promise níjọ́ yẹn. Wọ́n jọ débẹ̀.
Tó bá nọ́ọ̀sì bẹ́ẹ̀.
Wọ́n nígbà táwọn ti fẹ́ dọ́nà làwọn ti rí èrò, làwọn ti mọ̀ pé ah, nǹkan ti ṣe ọmọ àwọn.
So àwọn ò mọ̀ bí nọ́ọ̀sì wà or not.
So okay, now mummy, ẹ má bínú, mo fẹ́ béèrè kan lọ́wọ́ yín. Ìgbà tí nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀, tẹ́ ẹ bá ọmọ nílẹ̀.
Dawa class náà ti join. Mo ò ní ìdá ti béèrè question mọ́.
Ìjẹ́ kí ló sọ fún yín pé ó ṣọmọ tó wà nílẹ̀ lẹ́kọ̀ọ́? Kí ló kí ni nǹkan tó pa á? At least ẹ má bèèrè gbà, ah, ikú wo ló pa ọmọ mi? Kí ló sọ ọmọ mi? Ẹ mọ orúkọ bẹ́ẹ̀ yẹn.
Mo béèrè nǹkan tó ṣe lọ bá mọ́ mi lẹ́sẹ̀kẹsẹ̀ pé kì í ṣẹlẹ̀, pé mo gbọ́ pé ọmọ mi ṣiṣẹ́ tó tọ́ ni kò sọ fún wọn. Wọ́n ní kí ló pa á? Nígbà tí Ọlọ́run bá ti yàn, kí ló ṣẹlẹ̀? Gbogbo ọmọ sọ pé ṣóò ni, pé wọ́n jà ní ṣóò, pé nígbà tó wá délé,
Ní ìdí tí mo fi ní ká fẹ́, a máa sọ̀rọ̀ later.
Yeah.
Okay, God favour. Oya.
My second question is, màmá, ó ní interview kan tẹ́ ṣe tó ń fa àríyànjiyàn láàrin àwọn èèyàn. Nínú interview yẹn, ó ní ẹ sọ pé Promise kú lọ́jọ́ Monday. Ṣé mo mọ̀ bí ẹ rántí interview yẹn, màmá?
Irú question wo ni?
Ẹ wọ́n ní pé ẹ sọ pé njọ Monday ni Promise kú. Ǹjẹ́ òótọ́ ni jọ pé Monday ni Promise?
That's interview. Mistakes can happen.
Ìjọ wo ló kú gangan? Tuesday ni Promise kú, kò ń ṣe Monday.
Fún ẹ̀yin tẹ́
Ṣé ẹ gbọ́ bí mo ṣe ń sọ dáadáa sí?
Fún ẹ̀yin tẹ́ screen record.
Tuesday ni On the 12, Tuesday ni Promise kú. Mummy
Okay, àwọn idiot kan ń sọ lórí TikTok.
Tuesday ni Mohbad kú.
Ń pé Monday ni.
Kò ń ṣe Monday. Gbogbo yín tẹ̀ ń sọ pé Monday. September 12. Níjọ́ ẹ̀ lọ́mọ ẹ̀ pé 5 months. Tuesday ló kú, kò ń ṣe Monday. Okay. Ta ló fẹ́ Vitamin, do you have anything you want to ask?
Yeah. Mo kàn fẹ́ Ẹ̀sìn
Ẹ jọ̀ọ́, ẹni tó bá béèrè ọ̀rọ̀ ṣó lè béèrè fún mi? Okay, Vitamin.
Yeah, mo kàn fẹ́ béèrè lọ́wọ́ wọn pé ẹ mummy, ẹ pẹ̀lẹ́ máa kọ́ ọ̀rọ̀ ọmọ o, pé ṣé tòótọ́ ni bàbá ní pé àwọn rẹ́jẹ̀, because àbúrò wọn náà jáde níjọ́ yẹn.
Question tí mo fẹ́ béèrè náà ni.
No, that question we will not ask here. You understand? That question is in court. I don't want to ask any question in court. You understand? Yeah, I don't want to ask that. Ẹ béèrè kan mi. Ó ṣá.
Okay,
Ó ṣá.
Can I,
Let Dawa speak. Let Dawa speak.
Okay.
Yes.
Ẹ mọ̀ nǹkan tí mo ṣe ń dárúkọ ẹ̀ tí ẹ ní page yẹn so that ẹ lè lọ sọ ní page yìí, right?
Mama,
Ẹ lè lọ make it clear. Okay.
Yeah.
Ó tiẹ̀ clear. Àwọn live stream ń bí.
Ọlọ́run jẹ́ ká irú ìṣẹ̀lẹ̀ bí ẹ mọ́mọ́. Yes, ma. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè ṣàlàyé díẹ̀ irú àjọṣepọ̀ tó wà láàrin bàbá àti Wùmí nígbà kó tó di pé ikú Promise ṣẹlẹ̀? Ṣé ẹ lè ṣàlàyé díẹ̀ irú àjọṣepọ̀ tó wà láàrin wọn fún wa?
Ok, wọ́n ti sọ yẹn, God's favour. Wọ́n ní ṣe lè ṣàlàyé díẹ̀ sí àjọṣepọ̀ tó wà láàrin Wùmí àti bàbá. God's favour, wọ́n ti sọ yẹn náà.
Kò sí nǹkan tí mo fẹ́ ṣàlàyé. Ọ̀rẹ́ ni wọ́n, kò sí nǹkan tó jà wọn ọ̀tà wọn ṣe anything. Wọn ọjà kò sí nǹkan tó jíjà lẹ́nu mo ti sọ yẹn, wọn kò sí nǹkan kan.
Okay, God favour, another one. Are you okay?
Ilẹ̀ ìtẹ̀fẹ́ béèrè. Okay, go ahead, madam, má bínú.
So, ta ló ní any question tí ò sí ní court kí n béèrè lọ́wọ́ wọn, because wọ́n ti dá gbogbo nǹkan tó máa jẹ́ kí ni wọ́n ti dé mi lóhùn.
Ilẹ̀ ṣé màmá ló ní ilẹ̀ tó kọ́lé yẹn sí ilé bàbá?
Okay, I'm agree. Ima ask your question.
Ask Mohbad's mom what happened when Joseph got to Mohbad's house for the first time after Mohbad's demise.
Liam kò kí ń kú.
Ṣé mo lè béèrè irú question bẹ́ẹ̀ yẹn ṣá?
Kì í ṣọmọ àlè, bẹ́ẹ̀ ni.
Ọmọ àlè.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀ kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀ tí bàbá fi ń sọ pé àwọn tún fẹ́ DNA?
Ok, ọ bẹ̀rẹ̀ ní ìsìn pé ẹ sọ pé màmá ẹ pé lóòótọ́ lẹ sọ pé ẹ Liam kì í ṣọmọ àlè. Bọ̀ kí lẹ rò bí ó fà á tí bàbá fi lè máa béèrè pé àwọn fẹ́ DNA, tó sì lè máa jẹ́ kó máa pe ọmọ ẹ ní ọmọ àlè, tó sọ jẹ́ tiẹ̀ sí bully?
Ẹ wo ìyá mi, ní àwọn nǹkan tó fà á o. Àwọn ni wọ́n, àwọn náà mọ nǹkan tí wọ́n rí.
Ṣó ní ó ní ìgbà kan àbí ìgbà kejì tí, ah, kí ló ṣẹlẹ̀ o? Ó gbọ́dọ̀ lọ o. Kí ló ṣe hùhùn? Ok, ẹ kí n kọ́ tí kí n pè yín padà. Ẹ kí n pè wọ́n padà. Ẹ jọ̀ọ́, ní àwọn question tí mi fẹ́ ká béèrè, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run. Question tó bá ti wà ní kóòtù àbí kankan, mi ìfẹ́ kan tó máa stand on our way and all that. Ẹ jọ̀ọ́, máa pè wọ́n padà sí i.
Ẹ béèrè lọ́wọ́ wọn, ọ̀bẹ tó ní Wùmí fi gún wọn lọ́rùn, ṣáwọn rí àpá ogun lọ́rùn? Ṣá lè béèrè question yẹn torí ẹ̀ náà.
Ìyẹn la lè béèrè. Ẹ kí lẹ ẹ bá rán mi létí kan tá à ń béèrè lọ, ẹ jọ̀ọ́.
Ó ti gbàgbé.
Ṣẹlẹ̀ tí ọmọ àlè.
Ok, pé ọ̀nà àwọn ọmọ kan tó ṣe lè.
Ẹ nǹkan tẹ́mi wá fẹ́ bí yẹn, má bínú mọ́ mi o. Ǹjẹ́ ó nígbà kan àbí kejì tí ẹ Mohbad ti fẹjọ́ ìyàwó ẹ̀ sùn yín pé ó ṣe àgbèrè, àbí tẹ̀yìn fún ara ẹ̀ ká ìṣekúṣe mọ́mọ náà lọ́wọ́, tí ó fi lè jẹ́ kí bàbá máa wá rò pé à bóyá
Okay, Victor King is there already. Mercy ti béèrè gbogbo question gan tán.
41 days ìyáàmù èmi àti mọ́mì ṣẹ̀ṣẹ̀ di ọ̀rẹ́.
Ẹ̀ẹ́dẹ̀ ká pálapàla ọmọ lọ́wọ́ láti 41 days yẹn.
Kò rí nǹkan kan tí mo mi ò ká àwọn ọmọ lọ́wọ́ o.
Ẹ Mohbad, Promise ò dẹ̀ sọ fún yín wípé òun pé ó fẹjọ́ ẹ̀sùn pé ìyàwó òun rìnrìn kurì ní gbogbo gbàtẹ́ fi jọ ọmọ wọn?
Báyìí ó rí mi, mi ò rí. Promise ò sọ̀rọ̀ kan fún mi o.
Ẹ ṣé mà, God bless you ma. Ẹ ṣé mà, ẹ ṣé tẹ clear ẹ yìí. God bless you ma. Okay, now ẹ jọ nítorí tọ́lọ́, ẹ má bínú o. Wọ́n ń sọ kọ̀ọ̀kan, wọ́n ní wọ́n gún Promise níbi ọrùn. Ọlọ́run ní jẹ́ ká tí rírọ̀ máa ní fojú ló pọ̀ ọmọ wa o.
Àmín. Gbogbo question yín náà ti ń dáhùn o.
Ẹ
Mi ò rí Promise tí wọ́n gún níbi ọrùn. Mi ò lajú mi báyìí rí nígbà tó kú.
Ẹ rí òkú ẹ, ẹ rí òkú ẹ lẹ́lẹ̀?
Mi ò rọ́pò ẹlẹ́lẹ́, mi lè wọlé. Mi ò rọ́pò ẹlẹ́lẹ́.
Èèyàn. Àbíamọ. Ok, Tóyìn, ọ̀yà Tóyìn tí ṣé ìyẹn lẹ fẹ́ bẹ̀rẹ̀?
Wọ́n ní òun kó ọ̀rọ̀ ọmọ o, àní rírú ẹ̀mọ́ lórúkọ Jésù. Ọlọ́run á dá àwọn tó kù sí fún yín, ẹ jèrè wọn. Gbogbo nǹkan tí Promise ò lè ṣe fún yín, lè á máa ṣe fún yín, àwọn tó kù náà ṣe tó jù yẹn lọ fún yín. Question tèmi tí mo kúkú fẹ́ béèrè ni pé gẹ́gẹ́ bí bàbá ṣe sọ ní tí kú ilé ò bá pa ni, tòde ò lè pa ni. Níwọ̀nba àsán 41 days títí di 5 months tẹ́ fi mọ Wùnmí pẹ̀lú ọmọ yín, ṣé Wùnmí jẹ́ èèyàn kan tó ń ní ọmọ yín lára nínú ilé débi pé ó ń gbé ẹ̀mí ẹ̀ gbóná? Ìyẹn alákọ̀ọ́kọ́. Then ẹlẹ́ẹ̀kejì, ṣé Wùnmí jẹ́ èèyàn kan tó máa ń rìnrìn kùnrin káàkiri?
Wọ́n ti dáhùn, wọ́n ti dáhùn, wọ́n ní ó tí o. Wọ́n ní ó tí o, wọ́n náà méjì rẹ́pọ̀ o, wọ́n ní ó tí o, wọ́n dáhùn yẹn.
Kò ṣe pé bóyá wọ́n ń jà tó ń fòlù ẹ̀mí ẹ̀. Ok, ẹ ṣé gan.
Wọ́n ní ó tì. Torí òun wọn láàdù, wọ́n ti ń wà emotional. Ok. Mo ti béèrè, Vitamin B ti béèrè, Wendy ti béèrè, God's own ti béèrè, Osha. Osha, please, where are you?
I'm right here.
Do you have anything to ask?
I'm just overwhelmed with questions, and but nǹkan tí mo kàn fẹ́ béèrè lọ, mọ́mì, ẹ pẹ̀lẹ́ o, Ọlọ́run ò ní jẹ́ ká rírú ẹ̀ mọ́ o. Ọlọ́run á dẹ̀ bá wa bu iyẹ̀pẹ̀ burúkú kúrò lójú Promise o. Wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà yín mọ́ lórúkọ Jésù. Ẹ̀ nǹkan tó kàn ń rú mi lójú, tó dàbí nǹkan tó rú mi lójú nu gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà ni pé lẹ́yìn ìgbà tí Promise tó ṣaláìsí, tẹ́ ẹ fi ń lọ sí ọ̀dọ̀ Promise nígbà tẹ́ ẹ gba ìpè náà, ṣé kó tó dìgbà yẹn, ṣẹ́yìn àti Mr. Alọ́ba, ṣé ẹ ti ní gbólóhùn asọ̀ tì tẹ́lẹ̀, àbẹ́ ẹ ti ní ìjà tí ò lè níyanjú tí gbogbo ẹ̀ fi wá di yánpọnyánrin báyìí?
Bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ sọ̀rọ̀. Sọ̀rọ̀ pé mi fẹ́ sọ̀rọ̀.
Ọ̀ṣà, wọ́n ti dáhùn àárín wa tẹ́lẹ̀.
Kò sí nǹkan kan iná tí wọn níjà kankan. Close gan. Àwọn gan ló bá mi kó ṣáà mi ṣé àti Promise change. Àwọn ló ṣe ṣáà yàrá mi, àwọn ló bá mi ṣe bẹ́ẹ̀dì yàrá mi, àwọn ló bá mi ṣe oríṣiríṣi, àwọn ló bá mi ẹ̀mí àti wọn lájọ gbáyé. Èmi àti wọn tó ń ṣe kájọ lọ wáyé. Ìjà kọ́kọ́ sí láàrin wa o. Mo kàn bẹ̀rẹ̀ sí oríṣiríṣi ní social media, TikTok ni o, ní kọ́kọ́. Àjọ wà ní kò sí nǹkan kan láàrin ìgbà tí wọn. Àjọ kúrò bẹ́ẹ̀ ní ọjọ́ Sátidé. Tí Promise kú níjọ́ Tuesday. Kò sẹ́fíìsì, àjọjọ máa ń sọ̀rọ̀. Kò sí nǹkan láàrin wa máa.
Ok, ẹ ṣé gan ni fún ìdáhùn yẹn. Nǹkan míì tí mo tún fẹ́.
Ṣé lóòótọ́ ni wọ́n sọ pé Wùmí sọ kankan pé bàbá Promise ń gbé obìnrin wá tó jẹ́ pé fojú yín rí?
Ẹ wò màmá, ẹ wọ ẹ gbogbo ọ̀rọ̀ yẹn gbàgbé ẹ̀ tó tọ́ ni, ṣùgbọ́n ẹ gbogbo ọ̀rọ̀ yẹn gbàgbé ẹ̀.
Tó tọ́ ni, ṣùgbọ́n ká gbàgbé ẹ̀.
Iṣẹ́ ọwọ́ ẹ̀. Ṣé mo sọ fún yín? Ọlọ́run máa fún tó tọ́ ni, ṣùgbọ́n kí ló fẹ́ ṣe sí i? Kí ló fẹ́ ṣe sí i? Ọlọ́run nìkan ló lè kó tí mo fẹ́ ṣe sí i. Bàbá Promise ti níyàwó méjì lè mi. Ṣé tí bá gbóbìnrin wá,
Mercy, question kejì tí n fẹ́ béèrè ni, kí ni relationship Mr. Joseph Aloba àti Àdúrà before now?
Yes, my.
Yes.
Nǹkan tí mo ṣe fẹ́ dáhùn question yìí, mi ìbá má dáhùn ẹ̀. Torí mo gbọ́ yín pé wọ́n sọ yín pé Àdúrà sọ pé òun àti dájú òun ò close. Tó tọ́ ló sọ. Èmi àti Àdúrà gan are close. Tí wọ́n béèrè lọ́wọ́ Àdúrà náà ni are close. Torí Àdúrà, ilé Mohbad ló wà. Ilé ẹ̀gbọ́n Àdúrà tó gbé kọ́ lórí ìbọ̀dì wa.
Ọmọ kan tí mo sọ fún yín sí.
Ìjọba bẹ́ẹ̀ wá mú yìí, wọ́n á pa ariwo ọmọ ẹ̀. Ìyàwó yẹn gbogbo mi fẹ́ kẹ́ bá mi sọ̀rọ̀ lórí tí mo fẹ́ sọ̀rọ̀ ní lórí. Àti ìyá o.
Ìtẹ́ ẹ̀ mo ṣe ní pé kẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ mọ́ mi. Mo ní gbogbo nǹkan tẹ́ bá fẹ́ sọ, tẹ ní láti clear fún ọmọ aráyé. Mo ní kẹ́ kọ́kọ́ sọ gbogbo ẹ̀ náà fún ara yín. Ẹ mọ̀ pé mo sọ bẹ́ẹ̀ fún yín.
Kí ẹ wípé ọmọ yẹn kì í ṣe pé wọn ò close, kò parọ́, ṣé fẹ́ kó parọ́ ni? Èmi àti ọgbọ́n close. Tí mo bá pe Àdúrà lórí fóònù, Àdúrà lè gbé fóònù, gbogbo ẹ̀rọ gbàdúrà. Bí Promise náà ṣe ń ṣe nìyẹn. Ìwà tó wà lọ́wọ́ Promise wà lọ́wọ́ Àdúrà. Àdúrà tí ní bínú dé pé wá wò mí tí wọ́n lọ síbẹ̀ lọ tí wọ́n lọ bàjá Promise wà bàbá pé nípa mi ṣe máa pe fóònù ẹ̀ tó ní gbé tó ní ṣe gbá. Ìyẹn kó ló wá gbé ọmọ mi síta kí wọ́n sọ pé wọ́n àti bàbá ò close. Ṣé torí pé wọ́n sọ pé kò close yẹn ni Bukky Jesse bọ́ síta ṣépè fún àwọn ọmọ ẹ̀? Ṣé ọmọ kan tó sọ wípé wọ́n ṣe pa Mohbad, àwọn tó pa Mohbad, ó máa bá mi wá o, torí ìgbà gbogbo ṣe àdúrà àti ìyá wọn. Ìyá wọn ní ṣe ẹni kankan lọ́rùn ọmọ ìjẹ́ tuntun ni ọmọ tí Promise tó fi sílẹ̀ fún mi nìyẹn. Promise ò jẹ́ ká sọ̀rọ̀ nígbà tó wà láyé. Ó ní ká má sọ̀rọ̀, ká má borúkọ jẹ́. Ẹ tún wá wo ìyá mi tó fi sílẹ̀ fún mi. Ó tún fi àdúrà sílẹ̀ fún mi. Ẹ wo bí Bukky Jesse àtàwọn èèyàn àti nínú àkọ́bá iná máa parí, máa ṣépè fún ọmọ mi. Ṣé àwọn náà dẹ̀ bínú títí wọn ẹ̀jẹ̀ bẹ̀rù Ọlọ́run? Kí làwọn ọmọ mi ṣe fún yín? Bàbá gbogbo ẹjọ́ gbogbo àwọn onígbọ̀wọ́ bàbá tó ní ẹjọ́ bá mi bẹ̀rù kó má ṣe pé fọmọ mi náà, ètò ọ̀dọ̀ lè mú o. Ọlọ́run ló máa dá fún ọ. Ọlọ́run ló máa dá fún ọ. Ọjọ́ tí mo bí àwọn ọmọ yẹn, tí mo bí ọmọ mi ló máa dá fún ọ. Ọ̀run máa dá fún ọ. Kó má ṣe pé fún àdúrà ti ìyá mi mọ́ ọ. Ìgbà kan gbọdọ̀ ṣàwọn ọmọ mi o. Ọmọ tí Promise fi sílẹ̀ fún mi nìyẹn. Mi ì rí Promise mọ́ o. Ẹjọ́ bá mi bẹ gbogbo Nàìjíríà, mi ò ní ìmọ̀, mi ìmọ̀ bí mo ṣe fẹ́ rojọ́ mi ìmọ̀ bí mo ṣe fẹ́ sọ̀rọ̀. Ṣùgbọ́n àdúrà lórúkọ ẹ̀. Ìyá mi ó jọ kó ṣàánú mi, kó gbọ́dọ̀ sọmọ mi o, kò gbọ́dọ̀ sọmọ ọmọ mi o. Mi ò lẹ́ni fojú jọ o, àwọn tí mo tún fojú jọ nìyẹn o. Pé wọn ò dẹ̀ lè gbọ́ ọmọ mi. Ṣùgbọ́n kókó bá mi stop èpè tó ń ṣẹ́ tó ló máa forí ara wọn pé o.
Lágbára Ọlọ́run.
Ọlọ́run bàbá mi àgbà o. Ẹni tó ń jẹun ọmọ tó ní kẹ́mi má jẹun ọmọ, Ọlọ́run bàbá mi àgbà. Ẹni tó ń wọṣọ ọmọ tó ní kẹ́mi má wọṣọ ọmọ, Ọlọ́run bàbá mi àgbà. Ẹni tó ń jẹun ọmọ mi tó ní kẹ́mi má tún jẹun ọmọ mi, Ọlọ́run bàbá mi àgbà o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Nítorí ìyá àti ìtorí àdúrà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ò lágbára o. Torí pé mi ò lè sọ̀rọ̀. Kì í ṣe wọ́n kò sọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ṣùgbọ́n kò ṣáàjọ.
Ok, dáwà. Mọ́mì.
Please bring Victor up.
Eh?
Mercy, please bring Victor King up. Let me drop.
He did not send request.
He did. He was up there and then he dropped.
Okay, Ẹ káalẹ́ mummy, ọjọ́ ṣé mo lè go ahead? Ṣé mo lè go ahead?
Yeah, go ahead, Dawa.
Ẹ kú àrùn.
Hello, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́.
Hello, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yẹn, máa sọ̀rọ̀ lọ, network yóò dàbọ̀ tẹ́ máa sọ lọ títí bá gbọ́ máa ṣàlàyé fún wọn.
Okay, mi fẹ́ bèrè nípa introduction àbí engagement tí àwọn àti tari picture àwọn àti Mr. Lọ́ba. Mo fẹ́ bèrè nǹkan, ṣé introduction lẹ lọ fún ni àbí engagement? Ṣọ́ fún yín ní list ẹrù ìyàwó kẹ́ tó lọ sí ọjọ́ náà?
Good.
Wọ́n ní wọ́n fún àwọn ní
Wọ́n gba list ìyàwó o.
Wọ́n fún àwọn mummy Promise, mummy Mohbad, wọ́n ní wọ́n fún àwọn ní list. Wọ́n láwọn làwọn lọ ra ẹrù ìyàwó. Ìyẹn túmọ̀ sí pé kò ń ṣe introduction.
Kò ń ṣe introduction.
Ìyàwó.
Wọ́n lọ ra ẹrù ìyàwó.
Kí náà nǹkan tó rà kọ́ sọ ń sìn kọ́ sọ fún wa báyìí báyìí báyìí.
Mo wà nídìí yẹn náà, wọ́n ní kí náà kan tán rà.
No, Mercy, ó wà needed fún blogging.
Mọ́mì.
Ní question tẹ máa bí màmá yìí kù díẹ̀.
Ọkọ̀ tí tó fẹ́ kí ni nǹkan tó rà tí màmá sọ pé àwọn ra iṣu, àwọn ra iṣu, àwọn rẹ̀ wà ní.
Ẹ ní sùúrù,
Ẹ má wo, ẹ má ro orí sí nítorí tàwọn ará ayé. Màmá yìí kò sí ní mood. Ọkọ̀ ọ̀nà má sì ní. Wọn ò sí ní mood gbogbo irú eléyìí. Ọlọ́run má jẹ́ kára burú. Gbogbo nǹkan tá a fẹ́ bẹ̀rẹ̀, a fẹ́ fi clear ayé ẹ̀. Ṣé wọ́n máa gbọ́ ni?
Ẹ ní sùúrù, yèyé.
Wọ́n náà ti sọ̀rọ̀ jù. Ẹ ní sùúrù. Ẹ fún mi ní few minutes, wọ́n mẹ̀ jẹ́ kí n pè é padà, few minutes, ẹ jọ. Mi ìfẹ́ ká máa argue lórí lójú wọn. Kí ló dé sí máa bèèrè pẹ̀lú wo lọ́ lọ rà lọ́jà? Wọ́n náà wọ́n lọ ra ẹrù ìyàwó.
Ẹ ní sùúrù. See, ó ní reason tí mo fi bẹ̀rẹ̀ question yìí.
No, there should not be any reason for that now.
This man said we only went for an introduction. Páwọn kàn mú ẹ̀gbọ́n wọn kan làwọn fi lọ. Wọ́n dẹ̀ change everything mọ́ wọn lọ́wọ́.
Let's just be brief.
Màmá sọ wípé àwọn sanwó orí ẹ̀, àwọn pe ọmọ àwọn pé má ṣe introduction nìkan, àwọn fẹ́ kó sanwó orí ọmọ yẹn bó ṣe sanwó
Hold on, Mr. Korede, hold on, Mr. Korede, mute.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ point kan.
bí bàbá Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Hold on, mute.
Màmá máa ká máa ágì lójú wọn. Màmá yẹn tipátipá wọn fi wá.
Ẹ jẹ́ ká má gbàgbé wọ́n sọ fún wa plans tó ní fún burial Mohbad.
She's emotional. So ẹ má ẹ̀ka máa ẹ ká máa ká lo time wa dáadáa, ìwọ̀nba time ta ní ẹ ká lò dáadáa. Ká máa béèrè pé ẹ má máa ká béèrè yẹn. Wọ́n ti sọ, wọ́n ní àwọn dẹ̀ ní kó sanwó orí ẹ̀, ó dẹ̀ ní tẹ́ báyìí pé kàn tẹ́ fẹ́ nìyẹn, màá sanwó orí ẹ̀. Wọ́n ní ẹ kí ẹ ṣe ẹ lọ ṣe ẹrù ọmọ, wọ́n láwọn làwọn lọ rẹ ẹrù ọmọ, àwọn náà kówó fún àwọn táwọn lọ fi lọ rẹ ẹrù ìyàwó. That is enough for anybody. Àfọ ọ̀jẹ̀ nìkan ló máa tó máa tún ọ̀rọ̀ yẹn fún wọn.
Mercy, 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 Mercy. Please, I need you to also ask this question that Baba was saying that Mo was planning a wedding for both of them. Is it a question you need to ask?
Or that can be asked.
Yeah, I don't think it's a question. But ẹ bá ní kí n béèrè. Tí bá ní kí n béèrè, bàbá kí lójú wọn.
We just have to, we just have to ask the sincerity pé ṣé Mohbad fẹ́ kí wọ́n fẹ́ra wọn padà? Pé ṣé plans wà lórí ẹ̀?
Wọ́n ní ó ní àwọn wà òkè pẹ̀lú ọkọ àwọn. Pé ìtẹ́ bá gbọ́kàn wọn kò fẹ́ sọ dálẹ̀ ni. Wọ́n ní níjọ́ tó ọmọ bọ̀bọ́ yìí kú. Wọ́n ní bàbá yẹn wá bá wọn nínú ilé kó fẹ́ sùn gan. Àwọn family ọjọ́ family àwọn tó rí inú òfin sùn. Kí nìyẹn kọ́ wa? Ó fẹ́ ṣọkan lórí wọn again ni nà. Wọ́n ní àwọn jọ ń ṣe dáadáa, wọn ò lè sọ́jú bẹ́ẹ̀ yẹn lọ nà.
Èèyàn lè béèrè unnecessary question.
Obìnrin ní ìwà nulẹ̀ yẹn.
Èèyàn lè béèrè detailed questions.
Yeah, she said it.
Let's just ask straightforward questions that would not make her uncomfortable.
We need to also ask this question.
This call I've been making, I don't know how many minutes mo ti ṣe call.
We need to also ask this question. I don't know if it is necessary, but it is something that she also has to confirm to us. They were talking about Adura being lynched one time like that. Maybe he stole something and he was about to be lynched. Does she know about this story?
Yeah, I don't want to ask that one.
Don't, there's some unnecessary questions.
Yeah, I don't want to ask that one. Yeah, I don't want to ask that one. Tó bá ní kò ní ìtìkọ́ lọ, kó wá lọ máa pólísì tó máa gbé yẹn kiri. I don't want to ask that one.
There's some questions that are not necessary, sha.
I don't want to ask that one. Who else wants to ask question? That was ti béèrè ọ̀rọ̀ tán. Wọ́n fẹ́ kó wọn ní ìfẹ́ pa á gbì lójú wọn. Ẹ̀yọ́ náà mọ ọ̀rọ̀ tí mo sọ ti ń pọ̀ jù. I don't want to ask that one. Lẹ́yìn mo kàn try wà bíbá ẹni mo ti wà emotional. Ọlọ́ṣàjẹ́ kan gbé call wa padà báyìí. If you did not ask question, you can't be talking. You want to ask question? Hello, mommy, mom. Hello, mommy, mommy. Ẹ má bínú mà. Ẹ má bínú mà. Ṣé mo pẹ́ tí ọ̀nà mi ẹ̀jọ̀ ẹ ọ̀nà mi délé ẹjọ́? Ṣé tí náà tí mo fẹ́ kọ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yìí, àwọn tó jẹ́ pé wọ́n ń speak fún yín ni. So that wọ́n á lè rí kan sọ fún yín.
Network ni o.
Wọ́n ti ń pè wọ́n. Máa ń like ká máa utilize kíní wa dáadáa.
Mercy, ẹ má jẹ́ kán pẹ́ jù náà. Ṣé you understand?
Yeah.
Everybody, ẹ kán má pẹ́ jù. Just make it brief.
Calling her direct.
Every other person, one one question, ẹ jọ̀ọ́, ẹ question ẹyọ kan, mummy fẹ́ lọ sùn.
Ọ máa lọ, exactly.
Yeah.
Pretty much we get all the facts. We can now use wisdom to deliberate about it. Wọ́n àfọ̀dẹ ní òní sọ pé òun ò tí ì get the, basic.
Okay, Dawa, are you done? Dawa, are you done?
Ask what plans are the Aloba family having concerning the burial?
Okay. Victor King, your question.
Now, my question with Mama is, yes, we are clear now
Victor King, ìjọba ẹgbọ́n Yorùbá, speak Yorùbá abeg. Yeah, speak Yorùbá, make it hear.
Ẹ ti sọ tó ti clear pé ẹ ní good relationship pẹ̀lú bàbá all the while. So question tí mo fẹ́ bẹ̀rẹ̀ is, ó gbọ́dọ̀ wí pé when was the last time lẹ́yìn tí Mohbad ti ṣaláìsí, ṣé wọn àti wọ́n ti sọ̀rọ̀? Then at what point ni ọ̀rọ̀ tí wàá dàrú tó di pé wọ́n kàn ń ṣe gbogbo nǹkan tó ń ṣe tó wá di pé wá pínyà pé
After òkú náà ni.
Lọ́ọ̀yà bàbá ọ̀tọ̀, lọ́ọ̀yà gbọ́n, ṣé ẹ sọ̀rọ̀ lẹ́yìn tó ṣaláìsí? Ṣé ẹ ṣe, at what point ni wọ́n ti lọ́pọ̀ yọ̀rọ̀ yìí?
I'm so tired.
Okay, màá ṣàlàyé yẹn fún mummy, wọ́n lè máa gbọ́. Mummy, ṣé ẹ gbá àárín yẹn àbí kí n ṣàlàyé fún yín?
Ẹ ṣàlàyé.
Ok, wọ́n ní ẹ sọ wípé ẹ̀yin àti bàbá Mohbad ẹ̀ jà kí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀, pé ẹ jọ wà papọ̀. Wọ́n ní lẹ́yìn ìgbà tí nǹkan tó wá ṣẹlẹ̀ wá ṣẹlẹ̀ yìí, pé kí ló wá dé tíjà wá ṣẹlẹ̀, pé àbí ṣẹ̀ṣì ń sọ̀rọ̀ ni? At what point ni gbogbo ẹ̀ wá kúkú wá dàrú?
Àjà.
Bẹ́ẹ̀ni.
Wọnú, don't talk like that.
Mo ló kọ́kọ́ mú mi tí wọ́n
So these are valid questions that some people are asking, and they are asking simply because the lies are overly saturated out there. So if they don't ask these questions, at least it's for our own benefits as well. So you cannot talk like that and thinking it's not like anybody is not feeling it's a reality.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Dédé gbọ́ nǹkan tó ń sọ lórí íńtánẹ́ẹ̀tì ní láì jọ l'argument personally tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n náà kàn déédéé ń gbọ́ gbogbo kan níta ni láì ṣe pé wọ́n níjà ti tẹ́lẹ̀, wọn ò dẹ̀ jà kíkan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀. Wọ́n ní ìfáàtì gan tó bá ń ṣe family àwọn tó wà pẹ̀lú àwọn ni pé wọ́n fẹ́ sùn sọ́dọ̀ àwọn níjọ́ yẹn, pé all of a sudden gbogbo orin kan change ni. Mo ní láti sọ sókè torí òun ò loud mọ́. She is being emotional. Ọ̀yà, mo ń gbọ́ yín mà.
Ẹ ká release wọn.
Àjà, ṣùgbọ́n nǹkan tí mi ò ní ṣe, nǹkan tí Ọlọ́run bá fi bàjẹ́, kì í ṣe báyìí nìkan ni mo fi dé fún Nàìjíríà.
Mo ń gbọ́ yín mà o.
Ah, my turn don pass. I just dey see your question.
Ah, ṣé network lọ? Network direct mo dẹ̀ ń pè.
Èmi ti béèrè question méjì.
Mo ń gbọ́ yín.
Ìgbà tí mo tún dé court, ọ̀tọ̀ lọ̀rọ̀ tí mo bá fẹ́ lọ sọ, ọ̀tọ̀ lọ̀rọ̀ tí mo lọ wọ́.
Yeah, Adedoja Abeke, I don't think it's appropriate either. Me, I'll never ask such question.
Lọ bá yẹn torí kò sí jà bí kankan láàrin àwọn tẹ́lẹ̀. Okay, yeah, Victor King, are you done? Osha is done. Us ẹ kẹ́ ṣé ká jẹ́ kán máa lọ ṣẹ́ tí o Zanzi Zanzi.
Ẹ jẹ́ ká release wọn.
Wọ́n béèrè questions ní comment.
Hello, Mercy. Hello, Mercy.
Èmi ò lè dá comment section yẹn ló.
Victor, Mo fẹ́ bí Dáwà ṣe sọ lẹ́ẹ̀kan.
Hello, Mercy.
I think that
Sister Mercy, can you hear me? Can you ask if ṣé bàbá pè wọ́n pé kó sọ̀rọ̀, kó parọ́ mọ́ mi at any point?
That one Is that necessary? Do you guys want me to ask?
I think that's in court, oh, Mr. Dawa. Isn't that in court?
Ah, hey.
It's in court, though.
Question.
That's not in court.
That's not in court.
Okay, so not
Ṣé mo lè Mercy, Mercy.
Ẹni sùúrù, is that necessary? I ask. Ẹ dá mi lóhùn.
It might not be necessary, but
Kò necessary.
No, it's not.
Ẹ ṣé gan.
Nǹkan tèmi mọ̀ pé that one try láti ṣe ni pé láti lè clear here, but kí làwọn kò sí ń tẹ̀ lè clear pẹ̀lú àwọn people yìí. Nǹkan tó máa ṣe náà máa ṣe, ẹ fi wọ́n sẹ́ fún màmá yẹn sílẹ̀.
Dáyà tí ṣe ní kò tẹ́ fẹ́ béèrè mà. Béèrè mà.
Mercy, let her.
Ẹ ṣe rí nǹkan, èmi ò ní nǹkan tí mo fẹ́ béèrè ní Dáwà ti béèrè pé ṣé introduction ni wọ́n ṣe ṣọ́ọ̀ṣì owó orí ẹ̀. Ìgbà tí Dáwà ti béèrè, mo wò pé fine.
Wọ́n náà wọ́n ti sanwó orí ẹ̀, wọ́n ti sọ tẹ́lẹ̀.
Ẹ ó yé mi, mo ti gbọ́, so èmi ò
Zanzi.
Ẹ jọ̀ọ́, Dáwà náà béèrè kankan lẹ́ẹ̀kan bí Dáwà lè ti gbàgbé MF
ní question kankan kọ́lọ́n bá mi tù wọ́n nú.
Ẹ jẹ́ kí n béèrè question. Ṣọ́ yìí wà lórí live? Ṣọ́ yìí wà lórí call?
Zanzi.
Mercy.
Zanzi, please ask your question.
Yes, question tí mo fẹ́ bi wọ́n ni wípé Màmá, ẹ kú ìrọ́jú mà. Ìbéèrè tí mo kàn fẹ́ bi ní ìbéèrè kékeré ni. Mo rí pé ìbéèrè yẹn ni ó pọ̀ lórí afẹ́fẹ́ táwọn èèyàn fi ń tán fẹ́ máa fi bu yín àbí bákan. Ìbéèrè náà ni wípé ní àkókò tí wọ́n ní Mohbad wà lọ́dọ̀ daddy ẹ̀, ṣé kò sí ìgbà kankan rárá tẹ́ tiẹ̀ ní àǹfààní bóyá láti lọ wò ó ní school àbí láti dọ́gbọ́n kan bákan bíi méjì kẹ́ ṣáà lè ọmọ yín?
Zazi, wọ́n ti ṣàlàyé yẹn.
Zazi Wallet.
Zazi, Wọ́n ti ṣàlàyé yẹn. Zazi, wọ́n ti sọ yẹn. Wọ́n ti ṣàlàyé yẹn, má ẹ̀ka dá wọn padà sẹ́yìn. Ok.
Ẹ jẹ́ kí n lọ.
Ìbéèrè
Wendy, Wendy.
Yeah. Mọ́mì, mo ti kọ́kọ́ béèrè question lọ́wọ́ yín lẹ́ẹ̀kan ẹ̀dẹ̀ answer tẹ fún mi, ó tẹ́ mi lọ́rùn. Nǹkan kan tí mo kàn tún fẹ́ béèrè again ni pé ṣé ẹ wò pé at any point in time táǹfààní yẹn bá wà, tí bàbá Mohbad bá jókòó báyìí, kẹ́yìn náà jókòó, kọ́ máa wá béèrè question lọ́wọ́ ẹ̀yin méjèèjì, ṣé lè fún wọn ní chance, opportunity kírú nǹkan bẹ́ẹ̀ yẹn kó wálé? Because Yorùbá máa ń sọ pé ká sọ ojú abẹ́ ń kú, ẹni tó ń parọ́ àtẹni tó sòótọ́ kọ́ kúkú wá jọ jókòó, kọ́ kúkú jọ wá jọ máa wá sọ ọ́. Ṣé fi pé ní in time ṣérú ẹ̀ lè ṣẹlẹ̀ mà? Ṣé ẹ lè fún wọn l'opportunity yẹn kírú ẹ̀ ṣẹlẹ̀?
Ṣé bí nǹkan tó yẹ kí ẹ̀yin ọmọ Nàìjíríà ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni?
Ẹ gbọ́, wọ́n ní ṣèbí nǹkan tó yẹ kí ọmọ Nàìjíríà ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn, pé ó yẹ kó pè àwọn papọ̀ ni.
Ẹ wá ṣépè fún ìyá Mohbad, ẹ ṣépè fún ìyàwó, ẹ ṣépè fún ọmọ, ẹ ṣépè fún bàbá.
Ṣé ń gbọ́? Wọ́n ní ẹ wá ń ṣépè fún ìyàwó Mohbad, ẹ̀ ń ṣépè fún àwọn, ẹ̀ ń ṣépè fún ọmọ. Ṣèbó yẹ kẹ́ ẹ pè àwọn papọ̀ kẹ́ ẹ gbẹ́jọ́ lẹ́nu àwọn ni, tẹ wá ń gbẹ́jọ́ ẹnìkan dákẹ́, ẹ̀yin àjẹ́. Wọn ò fi yẹn sí, èmi ni mo sọ bẹ́ẹ̀ o.
Pé máì tó wà ní Ìbàdàn, èmo orúkọ wọn ṣá. Máì kan wà ní
Oríyọmí Hamzat.
Àwọn ló kọ́kọ́ gbé mi síta pé ẹ má fún ìyá Mohbad lówó, kí ni mo ṣe fún wọn? Ṣé wọ́n rí mi rí ni? Ṣé ìràn mi ṣẹ̀wọ̀n ni? Kí ló dé tí wọ́n ní ẹni tó bá gbẹ́jọ́ èèyàn kan dá, wọ́n ní àgbà òṣìkà kọ́ má bínú tó bá gbọ́rọ̀ yìí. Bàbá Mohbad sọ̀rọ̀ ní gbogbo afẹ́fẹ́. Èmi tí mi ò sọ̀rọ̀ tèmi yé mi. Torí ìyà tí mo ti ń jẹ bọ̀ láti kékeré tí mo rò bó ti tán. Ìgbà tó mo ní tí wọ́n á kú, ọmọ tó ń gbèjà mi jà. Wọ́n á wú nǹkan tí ò ṣe pè lé mi lórí. Èmi ti fìdájọ́ yẹn sílẹ̀ fọwọ́ Ọlọ́run. Èmi ti fìdájọ́ yẹn sílẹ̀ fọwọ́ Ọlọ́run. Kò sí nǹkan tó fẹ́ pè láti bàbá Mohbad. Torí bí bàbá Mohbad ò nífẹ̀ẹ́ mi, kò dẹ̀ nífẹ̀ẹ́ àwọn ọmọ. Tó bá nífẹ̀ẹ́ mi, kò ní máa ṣe nǹkan tó ṣe. Èmi ti fi ìdájọ́, Ọlọ́run máa ṣe ìdájọ́ èmi àti ẹ̀. Ìfàyàlàyà máa ṣe ìdájọ́ èmi àti ẹ̀. Òkú Mohbad máa ṣe ìdájọ́ èmi àti ẹ̀. Tó bá ṣe pé bó ṣe rí lọ ṣe sọ̀rọ̀. Ẹ wá ń bọ́ síta, ẹ wá ń ṣépè. Ẹ ṣépè sórí ara yín náà ṣe àwọn ọmọ mi. Kí làwọn ọmọ mi tún ṣe? Kí ni ìyá mi ṣe? Kí ni àdúrà ṣe? Àwọn onígbọ̀wọ́ bàbá Mohbad wá ń ṣépè fún ọmọ mi. Ọlọ́run ni onígbọ̀wọ́ mi. Mi ò ní onígbọ̀wọ́ kan. Ọlọ́run mo ti fi fún. Ọba ẹlẹ́sàn tó máa sọ fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́. Mọ́mí mi ò ní kọ́ mímọ́ tí.
Ẹ ṣé mà, ẹ ṣé mà, Abati, Abati, you are up.
MFM, Ẹ jọ̀ọ́, one question kí tó gbàgbẹ́ jọ, ẹ má bínú.
Abati.
Mo fẹ́ béèrè nípa màmá àti Blessing.
Ẹ má bínú mà.
Ẹ jọ̀ọ́, màmá àti Blessing, ẹ jọ̀ọ́.
No, Mercy.
Abati, mo fẹ́ fún Abati láyè one question.
Okay.
Mercy, Mercy, do you?
Yeah.
I don't know if you remember those interview tó ń lọ yẹn tó sọ pé àwọn gbọ́ call ọjọ́ Monday àmì kankan bẹ́ẹ̀.
A ti béèrè kẹ́ tó dé, màmá ti confirm pé Tuesday ni ó kú, which is September 12, pé kò kú ní Monday. Màmá confirm ẹ̀ pé bàtà àwọn délé ní Tuesday làwọn rérò tó pọ̀, pé kò ìjọ Monday yẹn wọ́n ti ṣàlàyé àárín ibẹ̀ yẹn. Àwọn èèyàn screen record, you will hear it later. I even have it, I will send if you want it, I send it to you.
Okay, please. Yeah, please. I want to get everything, please. I beg you.
Okay, God favour.
Yes, mama, ẹ jọ̀ọ́ má, ẹ má bínú mọ́mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bá ti gbà àkókò yín. Nípa ẹ̀yin àti Blessing mo fẹ́ béèrè mọ́mi, torí mo ń sọ káàkiri, mo I don't know if this is right, MFM, if you can filter it kí tó sọ̀rọ̀.
Go ahead, please, go ahead, please.
Wọ́n ní Blessing àti màmá pé wọ́n máa ń jà gan, pé Wùmí àti Blessing dẹ̀lélẹ̀ wọn ò like ara wọn rárá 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 rárá.
Ta ló ń jẹ́ Blessing?
Ìbùkún nìyẹn, ẹ kí n bá yín summarize ẹ. Ẹ gbọ́ wàá wù náà.
Okay.
Anyway, ẹ gbọ́, kí ni ìrẹ́pọ̀ ẹ̀yin àti Blessing àti ẹ̀yin àti Ìbùkún Olúwa? Ṣé lóòótọ́ ló máa ń bá yín jà?
Ọmọ alálùbáríkà.
Wọn ní ọmọ alálùbáríkà ní Blessing.
Wọn tèmi ò bá mi jà rí, mi jẹ bá jà rí.
Wọn ní kò bá wọn jàre, àwọn òdẹ bá jàre.
Mercy, Mercy, ẹ jọ̀ọ́, ẹ gbé
Èmi àti ẹ̀gbọ́n lájọ́ ń gbé. Èmi àti ẹ̀ lájọ́ ń gbé. Àdúgbò ẹ̀ ni mò ń gbé.
Wọn ní àdúgbò ẹ̀ làwọn ń gbé, àwọn àti ẹ̀ làwọn jọ ń gbé jù. Ṣé ti gbọ́?
Àwọn ọmọ tó máa ń gbìjà mi tọ́lọ́run fún mi tí èṣù lè ní gbà lọ́wọ́ mi.
Àmín, àmín.
Àmín Jésù. Mummy, please forgive us, we all judge you. Èèyà wọ́n ní mọ́ èèyàn kan sọ pé, "Mummy, please forgive us, we all judge you without hearing your side of story." Àwọn kan ní pé kẹjọ kẹ dáríjì àwọn, pé àwọn ti dá yín ní ẹjọ́, àwọn ti dá yín ní ẹ̀bi láì gbọ́ látẹnu yín, pé kẹjọ kẹ dáríjì àwọn. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì wọn. Ṣe ti gbọ́?
MFM, mo fẹ́ béèrè tí African TV, ṣé mo lè béèrè àbí kí n má béèrè?
God favour ask because you are the initiator.
Ok. Mummy, Mummy, ẹ má bínú mà, ẹ má bínú, mummy.
Eh?
Baba African TV, Mr.
Ẹni tí ò ní jẹyàn.
Larry, mo mọ̀ bí wọ́n rántí orúkọ yẹn mà.
Ẹ̀yin ló ní gbogbo wa o.
Mo ń gbọ́.
Mr. Larry African TV, ó dárúkọ pé àwọn reach out sí màmá.
Quickly ask, quickly ask, I will answer.
I don't even remember that interview.
Okay, wọ́n ní Wọ́n ní ẹ máa sọ̀tì ẹ̀ kélekèle, ẹ ní sùúrù.
Pẹ̀lú Blessing. Bẹ́ẹ̀ ni, àti Blessing kó máa summarize ẹ̀ fún wọn.
Wọ́n ní pé African TV sọ pé òun pè yín sí ọ̀rọ̀ bó ṣe máa pín ọ̀rọ̀ owó Mohbad, bó ṣe máa pín gbogbo nǹkan ẹ̀ ní 30-70. Ǹgbọ́ ṣé ẹ mọ̀ sí? Ẹ má bínú bí n bá ṣe sọ Yorùbá mi o. Ǹjẹ́ ẹ mọ̀ sí bó ṣe ní kán máa fi ọ̀bẹ la owó Mohbad ní 70-30? African TV lòun pè yín pé ẹ mọ̀ sí. Ṣé tòótọ́ ni mà?
Mi mọ ẹni tí sí o. Ẹ wo gbogbo yẹn, mi mọ nǹkan sí. Mi mọ ẹni tí.
Ṣé wọ́n pè yín lóòótọ́?
Wọ́n pè mí.
Ok.
Mi ò lè dá wọn lóhùn sá. Bàbá Mohbad ò tó ẹbí ẹ̀. Africa Television ló fẹ́ máa gbá dára sí ọ̀rọ̀ ẹbí, ìyàwó ọmọ ẹ̀, ọmọ ọmọ. Kí ló tí bàbá Mohbad ò tó ẹbí ẹ̀? Bàbá Mohbad ń bá ìyàwó jà, ó ń bá ìyá Mohbad jà, ó tún bọ́ ọmọ ẹ̀ jà. Àwọn ẹbí ẹ̀ ń kọ́. Ah, màmá ẹ̀wọ̀n, mi ò fẹ́ sọ̀rọ̀ mọ́. Tí bá ní kí bẹ́ẹ̀ ṣe ń bí mi léèrè ọ̀rọ̀ yìí, ó ti nǹkan mi ti ń ṣe ọ̀tá mi.
Ah, ó dáa.
Africa Television tó ṣé kí wọ́n ṣe nǹkan tí Ọlọ́run máa fi sí mi.
Release màmá yìí.
MFM, release her. Let's just pray for Let's just pray for her before she leaves.
Okay. Mummy, okay, nígbà tẹ́ ti bá mi sọ̀rọ̀ ní ìsìn, tẹ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tẹ́ ti bá mi sọ náà, ó ti wà lọ́wọ́ mi náà tẹ́lẹ̀. So kò sí problem, màá bá yín sọ̀rọ̀ kẹ́ tó sùn, màá pè yín, ṣe ti gbọ́? Ó dẹ̀ lè jẹ́ pọ̀ ọ̀la ni màá bá yín sọ̀rọ̀. Ṣe ti gbọ́ mà? Ṣe ti gbọ́ mà?
Blessing did not sign an agreement. Blessing did not sign an agreement. For people experience record. If you're not supposed to
Listica wá sókè.
Ẹ̀wọ̀n ẹ̀yin náà lẹ ní kí n fi wọ́n lẹ̀ máa many minutes mo ti fi báyà sọ̀rọ̀, wọ́n ti try o.
MFM, MFM, ẹ dúró.
Eh?
Ẹ jẹ́ ká gbàdúrà fún ọkọ tó lọ.
MFM, ṣe lè gbé Listica wá sókè?
Ẹ jẹ́ ká gbàdúrà fún ọkọ tó lọ.
Listica, ṣe lè gbé wá sókè? Ẹ gbé Listica wá sókè.
Ká gbàdúrà fún wọn, ti lọ.
Mercy, please, no more question. Let
Òòṣà, ẹ kàn gbé Listica wá sókè, mi mọ̀ kó tó fẹ́ sọ bóyá something important wà.
No, but she's gone.
Hello, Mercy.
Listica, I brought Listica up before she went, she's gone. I did not see her again.
Mercy, Sister Mercy, you know what?
Ẹ release màmá yìí.
This woman said something very important. Mohbad got her a shop, and I don't think they actually did anything there. Is it possible for we to help her? You can talk to her and let us know what she wants.
Ẹ yẹ kí n pè wọ́n padà ká sọ yẹn níbí báyìí.
Did you hear what I said, Mercy?
No. Mercy, call her privately.
Ìyá that
No, ẹ bá wọn sọ private.
Dawa, Mr.
No. Call her privately.
Dawa, Mr. Dawa,
Call her
No, why?
Mr.
Do you know why?
Dawa.
Do you know why? Ẹni sùúrù, ẹni sùúrù.
Can I ẹ jọ̀ọ́, ẹ jẹ́
Do you know why I said that pé kí n pè wọ́n padà? Bí a ti bá máa drop account wọn síbí by straight, kí n drop ẹ̀. Ẹni tó bá máa help wọn, tó bá máa fún wọn nìkan.
No,
But the main fact that
Mercy,
to her privately.
she come.
Mercy, ẹ hold on, ẹ hold on.
Then
Ṣẹ́rí, ẹ yẹ kí n sọ̀rọ̀ kan fún yín.
audience.
Ṣé ń gbọ́ mi?
To her privately.
Ṣé ń gbọ́ mi?
I should not drop I should not drop her account number.
No, I,
No, MFM, ẹ jọ̀ọ́,
No, please don't drop her
No, don't do that.
No, don't do that.
account number here.
Don't do that.
ẹ bá verify
This is not the first time. Kò lè jẹ́ last time tó máa wá lélẹ̀. Ṣé ń gbọ́ mi? Now, moving forward now is this.
Wọ́n ní kí n drop ẹ̀.
I will tell you one thing.
Time.
Wọ́n ní kí n drop ẹ̀.
Ah, no.
MFM, please don't do that. Please don't do that. Please
Ẹ ní sùúrù.
Ẹ má drop ẹ.
don't do that.
Ẹ mọ why? Ẹ mọ why?
MFM, you know what I think? You know what I think you should do?
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, ẹ ká sọ̀rọ̀ lẹ́yìn kọ̀ọ̀kan nítorí tọ́lọ́ ẹ jọ̀ọ́. God favour, should I drop it or not?
Now ẹ jẹ́
No, MFM, don't drop it. Nǹkan tẹ́mi kàn fẹ́ clarify ni pé mo fẹ́ kẹ́ clarify nǹkan kan.
But some people said they want to give her something now.
I want you to clarify one thing.
Wọ́n sọ lórí comment.
MFM, bá wa clarify nǹkan kan.
Not here now.
Pé ṣé lẹ́yìn tí màmá kú, ẹ
Not here.
Ẹ jẹ́ tí bá ti bèèrè lọ́wọ́ èèyàn kan, màá bèèrè lọ́wọ́ ẹlòmíì.
hold on everybody.
Ẹ ní sùúrù, mi ì gbọ́ yín.
Ẹ hold on everybody, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ hold on.
Ah, orí tí kò bá mi wò lọ.
MFM, ẹ jọ̀ọ́, ẹ bá clarify kankan. Rumour has it pé ìgbà tí màmá kú, ìgbà tí Mohbad kú, màmá ń gba owó. Please, since when mama died, some people are streaming from their platform right now.
Mama ò gbowó o. Ṣẹ́tìrì, I have Mama, I have spoken with Mama before, and she said that she put the record out. I took her permission that kí n gbé síta. But and again, mo sọ fún wọn pé tó wọ́n sọ pé àwọn fẹ́ sọ̀rọ̀ láàárọ̀ ọjọ́ yẹn, and I was going to work. Mo ní a lè sọ̀rọ̀ láàárọ̀ ọjọ́ yẹn pé mo kàn lè bá padà wá play ọ̀rọ̀ yín. But she later now agree pé àwọn máa wá sọ̀rọ̀. That is why I kept the recording. The recording stated that pé àwọn ò gbowó, Olúọmọ fún àwọn ní 1 million. Wọ́n ṣàṣàlàyé ara wọn pé àwọn ò gbowó tó sọ pé àwọn ń gbà o. She said everything. I can play it if people still want me to play it. Just like it's long, 42 minutes. Maybe some other day we'll play that one. Kí n má fi gbogbo time mi, 4 o'clock.
See.
Maybe some other day. So now, are you people saying, I asked you, say no. Victor King, did you say I should drop it or not?
You know why, Mercy? You know what I want you to do? The thing is it's
Victor
I don't think you should
very simple.
King ni mò ń béèrè lọ́wọ́ ẹ ní sùúrù.
drop it. I don't I don't
Stop interrupting each other.
Ayé mi, ẹ gbà mí o. Victor King, should I drop the account or not?
I don't think you should drop it. I don't think you should drop it on this platform. Talk with her, whatever she feels. Liaise with people who are like keynote speakers. You can give them, they can now use it on their platform and raise something for her. You understand? So that it will be an open ballot. And when you're with the gun, if you drop it now, you àti ọ̀tá àtọ̀rẹ́ ló wà níta at the moment, so you get.
Because some people said they want to help her, and me,
Mercy, Mercy, please let me just chip in my own idea or suggestion.
eh?
Now, I don't think you should drop the account.
Okay.
However, speak with her, ask her the questions that Dawa had asked as per the shop that Promise got for her, and then whatever she needs, then you can coordinate on your platform. And if like people can also do so on their platforms, and that will be it. Then do you understand?
Okay, good.
You just coordinate it. Let me just put it that way. Coordinate it, and then whatever you realize, then give it to her. Sure, you get, because at the end of the day, it will look as though the interview, then they started asking for money and things like that. No, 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 no. Just privately.
You can contribute privately. Okay, no problem.
People can do it privately.
All right.
Anybody that wants to
Wendy Gold, what is your suggestion?
Can I? Yeah, ẹ mọ nǹkan, Sherry, it is very simple, Sherry.
Okay.
Whoever is on the platform that felt like they want to reach out to Mama Mohbad on your own private wish, ẹ lè private chat Mercy, eh? Ó lè send the account ìyá Mohbad sí yín. Òun ṣe orúkọ Mercy found me ló máa wà ń bẹ̀. Orúkọ ìyá Mohbad ló máa wà ń bẹ̀.
Láíláí, Ọlọ́run má jẹ́.
Now, secondly is this. Ìyá yẹn sọ nǹkan kan lẹ́ẹ̀kan. Blame yẹn kẹ̀dẹ̀ rí ti each and every one of us ni. Òun ni mo fi béèrè pé ṣé tí bàbá Mohbad bá jókòó, ṣé ẹ lè grant interview yẹn? Ẹ dẹ̀ gbọ́ response tí wọ́n fún wa.
No, I'm not sharing her contact.
Ó dẹ̀
Who is saying I should not share her contact? Ṣọ́mọdé ni mí ni.
Why would you share contact? Ìwọ tó bá, you are not talking about contact.
Abeg jọ̀ọ́.
Now, what I'm saying is this now. Ó ti show pé àtàwa àtọ̀wọn tó wà ní other side, we are all biased. We are all biased.
Thank you, Jerry.
Now, interview tí ìyá yẹn bá máa grant, interview tẹ́ bá fẹ́ fún bàbá Mohbad ní any point from now, ẹ pé ìyá Mohbad jókòó, ẹ pé bàbá Mohbad jókòó, kẹ́ ẹ máa wá béèrè question lọ́wọ́ wọn méjèèjì one on one. Let them now clear the air. Ẹ yìí kọ́kọ́ gbé ti Wùmí sẹ́gbẹ̀ẹ́ kan náà. Now, ẹ wá clear láàrin bàbá Mohbad àti ìyá Mohbad, then we will move forward.
Mama ò lè dáhùn dáadáa ní English. Somebody said, "Why are you not speaking English?"
Yeah, sorry, she can't answer us in English well.
Mama cannot.
That was why we're speaking Yoruba to her. What I asked her is simple. I said, She will she grant any interview?
Ẹ má dá ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹlẹ́jàre, ẹ ká jẹ́ káwọn lómi sọ̀rọ̀ fún wọn lẹ̀.
Yeah. Will she Any?
Ẹ má dá wọn, ẹ má dá ẹnìyẹn lọ, ẹ filẹ̀, ẹ dá ẹ nígbà tí title àbí interpret.
Okay. It's all right. So
Ok, kí lẹ tún fẹ́ sọ? Dawa, Victor King, Osha, Abati, God's own.
Okay, based on what I said earlier,
That your suggestion, Dawa. I will ask her. If you want me to call her back, I can call her back based on that. But if you want me to private chat her concerning that, fine.
No, no,
Then màá bá wọn sọ̀rọ̀.
No, don't call her. Don't call.
Okay, ṣé ilẹ̀ kọ́kọ́ fẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ kọ́kọ́ lọ ni?
Ẹ jẹ́ kí n sáré máa kọ́kọ́ béèrè, so màá dẹ̀ fi ìdúró.
Ok. Ọ̀dọ̀ yín ní ariwo, ẹjọ́ ẹ mú kẹ́kẹ́ kúrò níbi táriwo bá wà, ká má bàa gbára wa lákòókò.
Ẹ má worry.
Direct mò ń pè wọ́n.
Tí Ẹ ok, it's alright. Ẹ kálẹ̀, mummy Promise, ẹ kálẹ̀. Àní firú ẹ̀ gbà á. Gbogbo wa tá a dẹ̀ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí pé kó lè níyàn ni. Ṣé rí ìbéèrè kan tí èmi kọ́kọ́ fẹ́ béèrè nílé? Báwo ni ìhà wo ni Wùnmí kọ sí yín ní ìyàwó ọmọ yín? Ṣé lóòótọ́ dẹ̀ ni Wùnmí jẹ́ ìyàwó ọmọ yín? Because àwọn kan sọ pé kò fẹ́, kò ṣe Mohbad, ò ṣe pé kinní kan. Ẹ kọ́kọ́ bá wa clear àárín yẹn normal.
Ẹ ṣe gan sà. Èmi àti Wùnmí àkíṣe ọlọ́rọ̀.
Ma.
Ọ̀rọ̀ àlè kì í ṣe ọ̀tá. Ìgbà tí Liam tàbí Liam tí Liam ṣẹ̀ṣẹ̀ pé 41 days, wọ́n lè ní àti Wùnmí ṣẹ̀ṣẹ̀ di ọ̀rẹ́.
This is live, by the way.
Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ yìí, Wùnmí ọkọ mi kò fi àyè sílẹ̀ fún àwọn ọmọ mi àti ìyàwó ọmọ mi láti bá mi ṣe.
Kí ni stand mi dà? Mo ń bọ̀.
Ṣùgbọ́n gbà tí Liam pé 41 days, mo kúrò ní Kòròdú, mo lọ bá a torí mo ní pé kí ló ṣẹlẹ̀?
Ṣé ń gbọ́ dáadáa?
Ṣọlọ́run ò gbọ́ àdúrà mi mọ́ ni? Wọ́n pè ẹ̀yin ọmọ mi sí, wọ́n tún pè ẹ̀yin ìyàwó ọmọ mi sí.
Kábíyèsí.
Wọ́n jẹ́ kí wẹ̀ fún Liam bó ṣe wà yẹn gẹ́gẹ́ bí ìyá ọkọ.
Jésù. Ẹ ṣé ń gbọ́ dáadáa?
Tó sọ pé àjẹ́ mi fún àwọn ọmọ mi.
Ah, ibo ni speaker yìí wà? You can't find it when you need it. Jésù yìí. Ah, ń bọ̀.
Ọmọ tí mo ṣe ìyàwó fún, ọmọ tí wọ́n ní kí wọ́n sanwó tí èmi wọ́n máa ṣe ìyàwó torí pé bàbá ò sanwó orí mi, èmi ò dẹ̀ lè lajú mi sílẹ̀ kí wọ́n má sanwó orí kí ọmọ mi má sanwó ìyàwó ọmọ ẹ̀ tó má sanwó ìyàwó ẹ̀. Èmi àti òun yóò kì í sọ lọ́rọ̀ bọ́ gbogbo àyẹn, kì í sọ lọ́rọ̀, ṣùgbọ́n nìkan mọ̀ yìí pé
Tolú, take.
Gbogbo nǹkan tí a bá ṣe láyè àṣepamọ́ ni.
Hurry up.
Mo bí ọmọ mi náà fẹ́ ṣe introduction.
How did something get it? It's down for you. Eric, Eric, I'm busy here. Let's go, let's go.
What's my phone?
Please don't make noise because that thing is not audible.
Ìyàwó fine, ṣùgbọ́n mo fẹ́ kó sanwó orí ọmọ yìí. Kì í ṣe kó bá mi ṣe o, kò bá mi ṣe o.
Go.
Nǹkan tó bá fẹ́ gbà, sanwó orí ẹ̀. Má fẹ́ yàwó sára. Ìpé wù mí bá mi ṣe, wù mí ò bá mi ṣe. Ìgbà tó tún wá bí ọmọ yẹn tán, kò jẹ́ kí n wẹ̀ fún ìyá wọn. Wọ́n ní àjẹ́ ni mí.
So mummy, ẹ ní sùúrù. Nǹkan tẹ́ ẹ̀ ń tà láti sọ fún wa ni pé, tẹ́ ẹ̀ ń sọ nísìnyí ni pé at a point Wùnmí ò bá yín sọ̀rọ̀, right? Bàbá Mohbad ò jẹ́ kí Wùnmí bá yín ṣe, right? Nǹkan tẹ́ wọn ò jẹ́ kó bá yín ṣe.
Tí àwọn pé 41 days, mo mú gbogbo ẹ̀ mọ́ra, mo wá lọ bá a. Wọ́n ní wò mí, òun náà ti bímọ. Kí ni ẹ̀ṣẹ̀ mi? Ṣe bí ọmọ ló gbé lọ́wọ́ yẹn? Nígbà tí ọba tí wọ́n kì í péjọ yẹn, wọ́n ti máa kí ìfọlọ́jọ́ kẹyìn. Ọmọ yẹn bí sí pé wọ́n gbé.
Ah, mi ì mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ gbọ́ o.
Wá bá wọn. Bóun tí yẹ ẹ̀ẹ́dì kí n
Ẹ ń gbọ́ dáadáa?
Wọ́n sì ní pé kí n jọ pé nǹkan tí dáàbò ní pé kóun máa ṣe fún mi nìyẹn. Èmi ṣe ń ṣe fún mi. Mo wá ní kí ni mo ṣe? Ó ní mi ṣe nǹkan kan. Mo ní èmi náà mọ̀. Sọ̀rọ̀ gánjọ́ yẹn, mo wá pé first born mi. Mo wá ṣàlàyé fún first born mi. Wọ́n àti ìwé jọ sọ̀rọ̀.
Mo ń screen record ẹ̀ náà, so mo lè post ẹ̀ later.
Ara mi gbóná. Ṣùgbọ́n àkọ́kọ́ mi
Ibo ni speaker yìí wà torí Ọlọ́run?
fẹ́ lọ bá Daddy ẹ̀.
Ẹ jẹ́ lọ wọnú mọ́tò bóyá bẹ́ẹ̀ ni speaker yìí wà.
Kí n gbogbo nǹkan tó ń sọ fún mi, kí n gbé daddy, kí n ṣàlàyé fún mi.
Star, I'm going to fight you.
Tó bá ṣe pé Ọmọ mi ló wá sọ fún mi pé kí n má try ẹ̀, àkọ́bí mi. Ó ní tó bá tún gba ọ̀nà mi yọ sí mi ńkọ́.
Pẹ̀lẹ́, something is in your eye.
Wọ́n á mú mọ́ra. Tó ṣe fún mi, mo mú mọ́ra.
Come back to this kitchen.
Torí pé mo fẹ́ kí ìyàwó mi àti àwọn ọmọ mi.
It's going to spill it.
Ìgbà yẹn lèmi àti Wùmí ṣẹ̀ṣẹ̀ di ọ̀rẹ́.
So lẹ́yìn 41 days lẹ́yìn àti Wùnmí di ọ̀rẹ́. Ìgbà tó fẹ́ ṣe introduction gan, wọn ò fẹ́ pè yín sí, kò fẹ́ pọ̀, wọn ò fẹ́ sọ fún yín. Ẹ ka mọ́ wọn lẹ́nu lẹ́ṣẹ̀ wá, ẹ wá challenge wọn pé tí wọn bá sọ fún yín.
Oya, go.
Ayé ìgbìmọ̀ bẹ́ẹ̀ ni, torí gbà ọmọ mi
That's not something.
Ọmọ mi sọ fún èmi o.
Guys, I'm coming. Let me go and look for the speaker. I think it's in my car.
Wùmí àti ọ̀rẹ́ àti bàbá ọkọ ẹ̀, ọ̀rẹ́ ni wọ́n. Mi ò dẹ̀ Láàárín wọn.
Ah, mi ò dẹ̀ fẹ́ mú ìṣe.
Ṣùgbọ́n ṣé mọ̀ pé mi ṣáà ni mo ní ọmọ mi? Mo máa sọ fún mi gbogbo. Ṣé o mọ̀ pé mi ni mo bí ọmọ mi? Láti ilẹ̀ a kì í ṣe ọ̀rẹ́ o, mi àti Wùmí a kì í ṣe ọ̀rẹ́. Òun àti bàbá Mohbad ní ọ̀rẹ́. Láti ilẹ̀ a kì í ṣe ọ̀rẹ́. Tí Wùmí náà bá ń gbọ́, pé tó bá wà tó bá ó máa máa gbọ́. 41 days ìyá èmi àti èmi jẹ́ mo lọ bá a gbọ́ gẹ́gẹ́ bí àgbàlagbà. Torí nǹkan wọ́n ti fún mi gbẹ. Wọ́n ti fún mi gbẹ. Mo wá lọ bá a. Bí ṣe bí ọmọ ìwọ náà bí. Ọmọ yẹn ké lọ́jọ́ yẹn, ó bẹ̀ mí. Àdẹ̀jọ sẹ́ẹ̀tì, mo lè dáríjì. Torí pé náà bí ìlú tó wà ní ọkọ. Torí pé gbogbo nǹkan tó ní pé kó ṣe, gbogbo nǹkan tó sọ pé ló ṣe. Ìgbà tó ti pè mí ní àjẹ́, tó pè mí fún ọmọ mi ní àjẹ́, tó pè tó máa ń gbèjà ní ló ti kú yẹn.
Ìyá.
Wọ́n ti kọ́ ọmọ mi ní àjẹ́ ni mí. Ọmọ mi pè mí, ó pè ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ ló sọ pé ṣé wọ́n rí wà ní ìrì alájẹ. Ó ní nǹkan pé kò ń ṣàlàyé fún un. Ṣùgbọ́n mi ò gbogbo ẹ̀mí gbogbo àwọn ọjọ́ tó yẹn tí mo rò ìgbọ́n mi ò mẹjọ́ rò.
Ó yé mi, ó yé mi. Ok, mummy, mo fẹ́ bèrè lọ́wọ́ yín kẹ́lómi tó bá yín sọ̀rọ̀. Ìrìn àjò 10 years I no see mommy yẹn, ṣé ẹ lè ṣàlàyé fún wa, ṣé lóòótọ́ 10 years lẹ fi kúrò? Àti pé gbogbo ìgbà tẹ́ fi lọ ní 10 years yẹn, ṣé ẹ rí àwọn ọmọ lóòótọ́? Àní ṣé ẹ dẹ̀ gbìyànjú láti rí ọmọ yín rárá rárá ní gbogbo 10 years yẹn? Ṣé mọ̀ pé
Lẹ́yìn ẹ̀ṣẹ̀ tó ti sọ, lẹ́yìn tí ẹ̀ tó kọrin yẹn gan. Ṣé orin wá jáde báyìí? Torí ní 20 ọdún, ọdún máa ń gbóná. Èmi 10 years kò rí mi tó tọ́ o. Nígbà tọmọ mi sọ̀rọ̀, 10 years yẹn ló dẹ̀ tún.
You guys don't want Kadi Eyinju. Don't say why interviewing her. You guys don't want her to talk. Is the damage that man doing not enough? Please, don't vex me. Oh, what's that? Why interviewing her? Why can't she talk? I beg, I beg. Ọ̀rọ̀ ti wà ń ta already. Kí la wá ń pọ́n? Ẹ má bí mi nù o. Ah, ah. There is no time. There is no time to talk anything. Is the damage not enough? Please, let's not sugarcoat anything. Is the damage not enough? I beg, I beg.
Ọ̀rọ̀ yẹn gan ti ó dìjà láàrin family, ó dìjà láàrin bàbá mi àti ìyá mi, ó dìjà láàrin èmi gan. Tí bàbá mi sọ fún mi pé kò sẹ́ni tó máa gbàdúrà yẹn lọ́wọ́ mi. Ìgbà tó máa gbàdúrà lọ lọ́wọ́ mi, mo wá lọ bá bàbá mi pé ṣé kò sẹ́ni tó máa gbàdúrà lọ́wọ́ mi.
Ó mà ṣe.
Ó jẹ́ kó yé mi nígbà tí òun ni ó jẹ́. Orúkọ òun pé bàbá bàbá ọlọ́mọ yẹn wá gbàdúrà lọ́dọ̀ mi, ọ̀dọ̀ bàbá mi àti ìyá mi yẹn.
Má yọ̀ kọ́ wá pa bójú.
Okay, now ẹ má bínú o, but nǹkan tí àwọn èèyàn ń sọ, mo ní láti, oh my God, why tó fi cut?
Anyway, I think I'm gonna call her back.
Mercy, call her back.
I don't know. I don't know. I don't know.
Mercy, call her back, please.
I don't know.
We're all here.
Eh?
Please call her back.
I don't know. Okay, other important
She's getting emotional. There's no way she will talk without getting emotional now. It's just sad. Èmi gan brain mi ti ń spin níbi tí ń wà yìí. Ó mà ṣe o. It is well.
Ìgbà kan náà ṣàánú wa o.
You know.
Èmi gangan.
Some people were saying, why interviewing her? Why can't she talk? The damage is too much. So she needs to speak up.
Ìkúnlẹ̀ abiyamọ.
Wọ́n ti ń kí lọ ṣe
It's too much. Ó ti pọ̀ jù.
Ah, ah. Ó ti pọ̀ jù now.
Àyẹ̀jù ẹ imagine. Ẹ ń ra àwọn ọmọ ẹ̀, ó tún fi wash gbogbo wọn pàdé.
Ah, It is too much. Turn their children against her. And somebody there say that why is she being interviewed?
Ní 10 years tẹ́yìn táwọn rò bí ẹ̀ rí àwọn ọmọ yín yẹn, ẹ̀ rí àwọn ọmọ yín, but ẹ̀ rí wọn pamọ́.
She's back.
Please, can you mute yourself, please? Ẹ̀ rí wọn torí pé bàbá wọn ti sọ fún wọn pé wọn ò gbọdọ̀ rí yín. Tó bá dẹ̀ mọ̀ pọ̀ rí yín, wàhálà ni, àbí?
Wàhálà ni.
Mummy, ẹ má kì í ṣe ti gbọ́, ẹ má kì í mọ̀ ṣe gbọ́. Ẹ kàn take heart kẹ explain fún mi. Ẹ má kì í. Ọlọ́run àgbèjà yín jà lágbára lọ.
Ó ní wọ́n padà wá pé bàbá mi. Pé kí wọ́n padà, àwọn yẹn sick. Wọ́n padà wá bẹ bàbá mi. Tó ń sọ pé mo gbọ́dọ̀ rí mi. Ó máa fẹ́ máa nà mí kiri gan ni. Mo wá lọ sí àbò, ó fún mi láàyè, máa ń wù wọ́n, máa ra kọlọ fún wọn. Èmi àtàwọn ọ̀rẹ́ mi àti mummy mi. Ìyàwó second wife wọn tó fẹ́ lé mi, ó mọ̀ mí dáadáa. Ìyá Máyọ̀wá. Ṣùgbọ́n bàtà tó wá lọ sí Ìkòròdú, tó ti kó lọ sí Ìkòròdú, mummy mi ló máa ń lọ síbẹ̀. Torí pé àwọn ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ náà ni, torí àwọn ọ̀rọ̀ pé kí àwọn ẹgbẹ́ máa fún mi náà láì pé kí n jẹ́ káwọn ọmọ kí n máa kú, kí àwọn ọmọ yẹn wá dàgbà kó má rí mi. Bàbá mi náà dẹ̀ máa fi yé mi pé àwọn tó bá pẹ́ tó bá yá, àwọn ọmọ máa mọ̀ mí. Kò ní ṣe pé bàbá promise tó ká mi mọ́ ibi kankan o. Ọlọ́run máa ṣe ìdájọ́.
Kọ̀ọ̀ká yín mọ́ neighbor.
Bẹ́ẹ̀ ni gbèjà pé o.
Ẹ má bínú, wọn ò ká yín neighbor yín.
Kò ká mi mọ́ ibi kankan, ṣùgbọ́n Ọlọ́run ló máa gbèjà mi, bẹ́ẹ̀ ni gbèjà mi wà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló bẹ̀rẹ̀ fún ìfàyàlàyà, ó máa dá fún òkú promise, máa dá fún ìyá sí i. Ṣé gbogbo nǹkan tí mo fèsì sí, mo ti fèsì láti Genesis ni o. Ṣé bí mo lè ṣe wá fèsì sí, torí nǹkan tó ń sọ yẹn kò jọ mí lójú. Ikú ọmọ mi tèmi lójú mi. Torí mo ti gbà pé mo ti dé ìyá àti àwọn ọmọ yẹn àti ìyàwó ẹ̀. Òun ọkú yẹn 41 days. Ìgbà tí mo ń ṣẹ̀ṣẹ̀ ní ọ̀rẹ́. Èmi náà dẹ̀ bí mo rí. Ìgbà níbi gan sílẹ̀ fún ọmọ mi. Ìgbà níbi ìyá sílẹ̀ fún wọn. Ohun tí wọ́n mi ṣe fún mi pátápátá, èmi dáríjì. Torí kì í ṣe òun ló ṣe fún mi. Tó bá bàbá mi pé kò ṣe fún mi yẹn, tí bàbá promise mi kò ṣe fún mi. Tí promise náà bẹ́ẹ̀ mọ̀.
Kábíyèsí.
Ìgbà tí ìgbà tó mọ ẹ wá sọ̀rọ̀, ó sọ fún ọmọ yẹn lójú mi pé ṣé mo sọ pé mọ́ ìyẹn ò kì í ṣe rí yẹn.
Ẹ̀yà.
Mi ò lè ṣe nǹkan kan fún mi. Bàbá ẹ̀ ṣáà ní kó má tọ́jú mi ṣá. Kí n ló ṣe fún ọmọ mẹ́ta.
Ok. Ẹ̀yà. Mummy, ok, ẹ má bínú o. Ìrìn àjò yín pẹ̀lú Daddy Promise. Kí ló dé tẹ́ fi kúrò nílé wọn? Like, kí ló fàjà gangan? Kí ló gbé yín kúrò? Báwo, kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ jẹ́ mà, ẹ ṣe. Nǹkan tó gbé mi kúrò ní pé ọkọ mi ní agídí, ọkọ mi burú. Èmi ò jẹ́ burú, èmi máa ń bí ọkọ mi ni. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n fọ ọkùnrin láyé yìí, torí bàbá mi àti ìyá mi ò jà lójú mi rí. Ilé Christian lèmi ti jáde. Kò sí nǹkan tó pé ṣe fún mi, ìdílé wọn lọ ẹjọ́ sùn. Ṣùgbọ́n èèyàn kan náà advice mi, bóyá fún ìgbà yẹn, bóyá àìdó mi náà dẹ̀ ni, àbí bí ìrìnàjò yẹn ṣe rí nìyẹn. Tó bá ti ń bá mi jà, mo máa ń ké ni. Mo máa ń sunkún. Ó ti máa ń kọ́ mọ́ jù. Ọ̀rẹ́ ẹ̀ kan ló sọ fún mi pé tí ọkọ mi bá ti ń bá mi jà, pé kí n má máa sunkún mọ́. Tó bá ti bá mi jà, á máa fún àyàwó wọn.
Tẹ bá wà lórí TikTok, mo ń sọ nǹkan yìí fún yín o. Mo ti sọ kinní yìí rí o.
Bàbá mi ti ní pé kí n má fẹ́. Mi ò lè lọlé lọ rojọ́, mi ì gbélé lọ rojọ́ rí. Ìjọ.
Ìjọ yẹn àdá ó fẹ́ lù pa.
Ẹlẹ́ẹ̀kejì ni wípé gbogbo iṣẹ́ tí mo bá ṣe láyé mi, Joseph Alọ́ba, ìwọ ni mo máa ń ṣe fún ọ. Èmi ni mo máa ń ṣiṣẹ́ o.
Ọ̀rọ̀ rèé o.
Máa ń ṣiṣẹ́ o. Torí o bọ́ síta, o parọ́ mọ́ ẹlẹ́dàá mi tí mo lè di ọmọ mẹ́ta fún ẹ. Mo máa ń lo agolo ní bakery mi, bakery mo ti máa ń lo agolo búrẹ́dì. Mo máa ń gba owó ní Saturday 335. Ṣùgbọ́n torí pé mi ìwé náà ti wá ṣàgídí mi kí n bẹ́ mọ́. Wọ́n lè bá mi yọjú oṣù kan. Tó bá bá mi yọjú oṣù kan gan, wọ́n máa ní kí ìbùkún fọ́sùn mi, gbogbo ẹ̀rọ ata ni mò ń lọ tọ́lá fún mi. Ìbùkún yẹn máa dìde fún mi náà bí mi kú, òun máa kọ́ kó fún dáàdì ẹ̀. Ṣùgbọ́n ní ọjọ́ Sátọ̀dé ní ọjọ́ yẹn, mi ò wá kó 35 yẹn sílẹ̀. Ṣé àwọn pé mi ò bẹ̀bẹ̀ mọ́? Àjọ òwúrọ̀ wa èmi ò bẹ̀ kí mọ́. 35 yẹn kí n deliver fún owó iṣẹ́ mi, mi deliver fún wọn. Mo mú 35 yẹn mo lọ Ọ̀rẹ́ mi kan fẹ́ ṣe òkú yẹn, mo fi owó yòókù mo lọ fi aṣọ.
Ó lọ fi dirun.
Ibi tí problem ti dé gangan nìyẹn. Ló wá di wípé
Mo ti sọ sórí yìí rí. Ọ̀tẹ́lẹ̀ tó gbé fún mi fún mi.
Wọ́n máa ka èso oríṣiríṣi. Wọ́n sọ yí pé àwọn ká mi mọ́ ibì kan. Irọ́ ló pa o. Ẹlẹ́dàá mi máa bí ẹ léèrè níbi tó bá wà. Ọlọ́run sì máa dá sí mi àti. Ẹnìkan ló wà nínú ilé mi. Ọmọ kékeré ló kéré sí mi, ṣùgbọ́n mo ní ẹ̀gbọ́n nínú ọmọ gàjọ ṣe ọ̀rẹ́. Ọkọ ẹ̀wọ̀n ìlú mi ni. Ìyàwó ọmọ kiri. Wọ́n á ṣá ọjọ́ náà tó máa ń jẹun. Máa fún wọn lóúnjẹ.
Merry Christmas.
Wọ́n á travel. Èmi ò dẹ̀ mọ̀ pé kò dáa. Níwájú Ọlọ́run bá láyé. Èmi wá ṣe oúnjẹ fún ọkọ ẹ̀. Wọ́n á gbé fún. Kí wọ́n ṣàmà jẹun lọ́dọ̀ mi. Ṣọ́ọ̀bù wọn máa ń dúró sí. Ẹ̀ṣẹ̀ tí mo tún ṣẹ̀yìn ni. Kò ká mi mọ́ ibi kankan o. Kò dẹ̀ rí mi ní ibi kankan. Ibi tó ti bẹ̀rẹ̀ sí ń ta gbogbo èrú nìyẹn. Torí pé mi ò bẹ̀bẹ̀ ní ọdún yẹn lọ́hùn. Èmi náà ṣàgídí. Kémi bẹ̀bẹ̀ nítorí pé mi ò
Ṣe àbí?
Níwájú Ọlọ́run bàlá. Ṣùgbọ́n pé mi ò ṣàgídí náà níjọ́ yẹn náà, ìyà tó máa fi jẹ mí náà wà tó fi jẹ mí.
Àbí?
Ìyá mi ò lè sí lọ́wọ́ ẹ̀. Torí tó máa parọ́ mọ́ mi náà ni. Á ní wá bí òun, á ní mo lọ bẹ̀ ń gbà yẹn. Bàbá mi, ìyá mi try o. Pásítọ̀, ó lọ sí pásítọ̀, èmi ni mo rán lọ sí school. Joseph Alọba ṣó ń gbọ́ mi ò parọ́ mọ́ ẹ o. Pásítọ̀ tó lọ, lọ́dọ̀ bàbá bí ara. Èmi ni mo rán ẹ lọ. Ògùn ojú mi.
Ọ̀rọ̀ padà sọ̀rọ̀ ẹ̀ báyìí.
Ṣùgbọ́n mi ò ṣe nǹkan kan ṣe bí ọkọ àtìyàwó ni wá. Mi ò ṣe nǹkan kan. Ìwọ ló tú àṣírí ara ẹ, ló tú àṣírí síta. Mi ò wá o. Èmi ni mo rán tó fi ṣe pásítọ̀ yẹn ọdún kan yẹn tí mo rán wọn lọ sí school. Kò sí ìránṣẹ́ Ọlọ́run mẹ́ta. Kò sí wọn gba àdúgbò bá mi bẹ̀rẹ̀ pé kí ni dédé máa ṣe o. Wọn mọ̀ pé mẹ́wàá ní ọkọ àtìyàwó tẹ̀gbọ́n tàbúrò náà máa ń pè wá. Ah, mo mà like ọkọ mi, ọkọ mi náà like mi o. Ṣùgbọ́n bí ṣe ṣàṣe wo àárín yẹn, kò sí ẹ̀bẹ̀ tí gbogbo èèyàn ìránṣẹ́ Ọlọ́run mẹ́ta bẹ̀ wọ́n. Ó jẹ́ ẹnu bàbá mi gan, ọjọ́ ìyá ni wàá bá. Ǹjẹ́ má ti fa gbé bàbá mi lè fi kí n má fi ọkùnrin wá fojú ara mi gbolẹ̀. Ìyá mi wá, ìyá wa jẹ́ kí ìyá mi jẹ̀bi. Torí ìyá bàbá mi ti sọ fún ìyá mi pé ìgbà tí mo ti bí ìbùkún, ibi tí wọ́n lọ gba ìbùkún lọ́wọ́ mi. Ṣùgbọ́n ìyá mi ò gbà pé ṣọ́ọ̀mù wà máa fọwọ́ kiri ní púpọ̀ sí mi sílẹ̀. Ká ní mo ti gbàgbá rẹ̀ nígbà mi ò gbà ní ìṣẹ̀lẹ̀. Ṣùgbọ́n mi ò blame ìyá mi o. Mi ò lè blame bàbá mi. Kò sẹ́ni tó mọ ọ̀la. Ṣùgbọ́n ìyá mi ò fẹ́ kí lọ́ọ́ máa ṣe nǹkan mo ṣe bí ọmọ mẹ́ta síbẹ̀. Nínú ìyá, nínú wàhálà. Tíṣà wọ́n ní mi ò tọ́jú àwọn ọmọ yìí. Èmi promise tẹ̀ ń wò yẹn, èmi máa ń tọ̀ kiri fún bàtà ni. Mo ta oúnjẹ, ọkọ mi ló máa ń gbowó.
Over.
Ló máa bá mi gbé oúnjẹ ni mò ń ta. Ó ra ẹ̀rọ fún mi. Fún ara mi mo dẹ̀ gbé ṣọ́ọ̀bù. Àti àbí àdúrà ní gbogbo ẹ̀ kò sí ìkọ̀kọ̀ mọ́. Òun wá lọ ṣiṣẹ́. Nínú oyún.
It's not taking it. What's wrong with your eyes?
Bí ọ̀rẹ́ ṣe rí nìyẹn o.
Ok, mummy. Àdá gbogbo ẹ̀ fi lé yín jáde ni. Ní àtún.
Pé tóun bá fi mí tóun máa fi dùn ún. Mo ní ọ̀rẹ́ kan, kì í ṣe Yorùbá, Ìgbò ni. Ọ̀rẹ́ mi yẹn wà wá yẹn bẹ́ẹ̀ mi lẹ́nu pé kí n kúrò ní mọ́ mi kúrò, ṣùgbọ́n ta ẹrù mi síta ní ọjọ́ yẹn.
Shut up. Wait, wait, wait. Ori, go away. The children are
Ibi tí wọ́n sáré tí mo ti jáde lọ yọjú wo àwọn ọmọ mi. Tí mo fi nǹkan sí gbálẹ̀, ibi tó ti mú mi lẹ́yìn yẹn tó fi ń gún mi pa. Nǹkan tó sá lọ mọ́, mo ṣì wà ládùúgbò yẹn fún ọ̀sẹ̀ kan. Àwọn èèyàn ló ṣẹ̀ṣẹ̀ lọ pé bàbá mi àti ìyá mi pé tó bá pa ọmọ yín sí yóò kàn pa ọmọ máa kú ni. Bàbá mi ló dẹ̀ gbà mí. Bàbá mi sọ pé òun lè fẹ́ àwọn méjì. Ọ̀rọ̀ yẹn ò yé mi gan. Bàbá mi sọ pé àwọn sọ fún gẹ́gẹ́ pé kí n má fẹ́. Ṣùgbọ́n kò sí nǹkan tó fẹ́ ṣe fún ìfún mi mẹ́ta. Ṣùgbọ́n bàbá mi wọ́n kó máa yé mi pé wọ́n máa sọ pé mi lè rí àwọn ọmọ yẹn. Èmi náà dẹ̀ gbà.
Thank you for the stars.
Mo gbàdúrà. Wọ́n máa sọ bẹ́ẹ̀ fún mi. Àwọn ọmọ yẹn wọ́n
Ọmọdélayọ̀ Ọládìméjì. Thank you.
Àdúrà máa máa síkì gan. Á ní kí wọ́n wá sí ládàá ẹ̀ kí n fi gbé lórí. Ìyá mi á ní ẹni tí ìpè àwọn ti fẹ́ rí ṣé ìbẹ̀rẹ̀ rí kan kó lọ bá bàbá ẹ̀. Ọ̀sítà mọ́ èmi ti lọ sí agbègbè tó lọ pé. Àti mo tún gbàdúrà, ó wá ó lọ nù wò lówó ṣàtọ́jú àdúrà. Ẹgbẹ́ kan gan sọ pé tàdúrà yẹn bá kú, wípé màá gbà. Ìfẹ́ mẹ́ta la lò lọ síta, tàdúrà yẹn bá kú, ó sọ fún ìyá pé ìyá mi máa gbà. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àdúrà yẹn náà ṣé irú nǹkan tí dáàdi Promise ṣe kò jọ èmi lójú. Àwọn ọmọ Nàìjíríà ló kàn fà lọ́ ru ẹrù ẹlẹ́rù sórí tó fà sí wọn lọ́wọ́. Àdúrà yẹn gan sọ fún bẹ́ẹ̀ pé ọmọ àlè ni.
Kábíyèsí.
Tí pé tó bá ti pé ọdún kan máa kú. Ìwọ́n tó bá ṣe pé ọmọ òun ni kò ní kú. Torí ẹ̀rọ tó bá pe ìyá àwùjọ àlè lẹ́yìn kò lè jọ mí lójú.
Yes, ibi tí mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ lé lórí nìyẹn.
Tó bá pe ìyá mi lé ọmọ àlè lẹ́yìn, ìyá mi kì í ṣọmọ àlè o.
Máa tẹ̀lé bàbá ẹ lọ.
Pé ìyá mi kì í ṣọmọ àlè. Ṣùgbọ́n kò fẹ́ fìyà jẹ wá ni.
Ó ti bọ̀.
Máa fà ìyá mi kì í ṣọmọ àlè. Èmi àti wọn kì í ṣe ọ̀rẹ́ fẹ́. Òun ló ṣe omi fún ìyàwó ọmọ ẹ̀, ló ṣiṣẹ́ fún tó fi lóyún. Bẹ́ẹ̀ni, ìgbà tó sì lóyún gan, lẹ́tà ni mo tún wọ́n tún ṣàlàyé yẹn fún mi o. Ó lọ ní ọjọ́ 3 nínú ilé wọn. Ìgbà tó bí ìyá mi yẹn, ó ní kó má jẹ́ kí n wẹ̀ fún bí àjẹ́ ni mí. Ó ní ìyá mi yẹn ló máa ra kó sí òun tó ń bá kú. Òun ló pe pásítọ̀ tó sọmọ lórúkọ.
Hey,
Nǹkan tí òun àti sísà wọn kì í ṣe ọ̀tá ara wọn o.
Ṣé ẹ̀ ń gbọ́ o?
Mo sọ fún mo níwọ̀n náà bímọ obìnrin.
Eyín ikú bọ́ síbí.
Bímọ obìnrin mi yìí wùwà ìkálẹ̀ fáwọn ọmọ mi o. Torí Ọlọ́run máa bí mi, mi ò fẹ́ kó gbẹ̀sán burúkú
Olóṣì ẹ wà tún kéyín sókè wà wá sórí burúkú ni olóṣì ni ẹ.
Wọn kì í ṣe ọ̀tá o. Nǹkan tó díjà wọn lẹ̀ ní owó òkú wọn.
Wèrè.
Mi ò sọpọ́ tiẹ̀ o. Àti bí ọmọ.
Ibi ọmọ, placenta àtowó kò mọ̀.
Lóòótọ́, mọ́mì, so lóòótọ́ ni owó ìkómọ àti placenta dájà lẹ̀ lóòótọ́? Wùnmí ò parọ́, kò ṣe pé Wùnmí fi parọ́.
Hey.
Parọ́ o, náà bímọ obìnrin o. Ọlọ́run máa bí mí léèrè o. Èmi bọ́ wò kó mọ yẹn. Nǹkan tó dájà lẹ̀ ní àárín wọn ìyẹn àpàtà ṣe é nìtàn. Nǹkan tó dájà lẹ̀ nìyẹn o. Mi ò délé mú délé.
Ah, mo ti yọ ẹja yìí ti pọ̀ jù.
Torí mo ṣègbèjà bàbá ẹ̀, torí ọ̀rọ̀ ẹ̀ di iṣu àbáyọ̀ ọ̀rọ̀ nínú ilé.
Ẹja yẹn dùn bàjẹ́.
Ọjọ́ yìí mo ṣe wà ní mo wá sílẹ̀ promise ní yàrá ẹ̀ máa jókòó sẹ́yìn àtọmọ mi. Torí ọmọ ìyá mi náà èmi náà gbé torí ìfẹ́ kí kọ́kọ́ ṣe ọmọ yẹn. Ìfẹ́ kí kọ́kọ́ ṣe tí kọ́kọ́ bá lọ ṣe ọ̀tẹ̀ ọmọ alẹ́ mi ni mo pa. Èmi náà fọwọ́ kàn án.
Jesus is Lord. Ah.
Owó òkú wọn ló díjà alẹ́. Owó òkú wọn tó díjà alẹ́ yẹn ni wọ́n ti bàbá fi wá súnmọ́ èmi mọ́ra ló ṣàlàyé fún mi. Èmi dẹ̀ pé ọmọ ẹ̀fún dàbí wọ́n ní wọ́n send owó sí wọn bí wọ́n send 150,000, èpè 250,000 wọ́n fẹ́ gbà. Wọ́n ṣàfà wàhálà yẹn títí títí wọ́n send ṣàbà Promise sọ̀rọ̀ ẹ̀ Promise sọ pé ṣé bí wọ́n ṣà send owó yẹn sí wọn padà.
So wọ́n padà send 250 yẹn pé.
Wọ́n send.
Ẹ̀ pé wọn bí wọn kú, báwọn ṣe ní send pé.
Wọn ò bí wọn kú kọ́ máa send owó.
Wọn ò bí wọn kú.
Báwọn ṣe ní send.
Ṣé ń gbọ́? Wọ́n ní wọn ò bí wọn da kí wọ́n máa send owó. Ibi tí bàbá Mohbad ní wọ́n lára dé, wọn ò bí wọn da.
Tí n bá ti pè pé mọ́, kí ló kù tí mo fẹ́ tún lọ máa dáná ṣe? Kò jẹ́ pé mi ò ní ìjẹ́ wọ́n fún mi, wọn pé kò kàn mí. Torí inú mi ti ń dùn náà pé inú mi ti ẹ̀dùn pé èmi àti Wùmí mi ní parọ́ fún mi mà ìpè à ń ṣẹ́tù.
Ọ̀rọ̀ owó yìí náà ní ṣáá.
Owó, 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 owó.
Nǹkan tó máa fojú mi rí. Mi ì lẹ́bàá pé mi gan mi níta yín ló fẹ́ ẹ̀ ní mo lè pè mí torí ìbàjẹ́ máa ti pọ̀ jù. Ìbàjẹ́ yìí ti pọ̀ jù. Gbogbo yóò tẹwájú mi mà. Ṣùgbọ́n ní ìlànà àti àdúrà òun ní ọ̀rọ̀ ti tèmi. Ṣé nǹkan tó ṣe fẹ́ mi yẹn kò ju èmi o. Gbogbo àwọn tó ń gbé mi ṣépè yẹn kọ́ mo kọ́ rọra irú ẹrù tó bá ti lè rò.
Òun ní kán dì.
Mo fà wọ́n lé Ọlọ́run lọ́wọ́ o. Ojoojúmọ́ ni mò ń sọ pé tó bá ti ṣépè fún mi, tí kò rí mi.
Tó dẹ̀ ṣépè fún Leham.
Ah.
Bíbélì sọ fún mi pé ẹni tó bá dá ni lẹ́bi la máa dá lẹ́bi.
Bẹ́ẹ̀ ni.
Bíbélì mi sọ pé ó dẹ̀ sọ fún mi pé ẹni tó bá ti fi mí ré.
Ká máa Bẹ́ẹ̀ ni.
Òun la máa fi ré.
Bẹ́ẹ̀ ni, ẹ̀rù ìgbà mi lórí gbogbo yẹn. Ṣùgbọ́n àwọn ọmọ mi tí Promise fi sílẹ̀ fún mi. Ọmọ tó fi sílẹ̀ fún mi, ẹ̀yin èèyàn, ẹ wá jẹ́ ọmọ ẹ̀jẹ̀ tuntun. Ọmọ tí kò pọ̀ tọ̀tọ̀. Ṣé Promise ló sọ fún mi pé ọmọ àlè lọ́mọ mi? Ṣé bí bàbá ẹ̀ lọ? Ṣé tí bàbá ẹ̀ mọ̀ pé ọmọ àlè ní kó kọ́kọ́ lọ sí ọmọ ẹ̀? Bí bàbá Promise dá o, ẹ ṣé wò mí o, ṣùgbọ́n mo kàn fàálẹ̀ fún Ọlọ́run torí pé àjọ wà. Ní Promise ò tẹ̀ torí pé àjọ wà mọ́, ní ìgbọ́lẹ̀ pé àjọ wà. Máa ní ìgbọ́lẹ̀ náà kọ́ mi pé àjọ wà.
Màmá tún sì ní pọ́kọ mi. Ọkọ yín báwo?
Bàbá Promise ta ní ẹ̀rọ ọ̀dẹ̀ bá mi láti kékeré mi ò dẹ̀ tún bá mi débi tí mo wà ó dẹ̀ ọmọ mi sunkún, ó tún fìyà jẹ mí.
Ah.
Àwọn èèyàn wá ń gbà ẹ́ gbọ́. Alẹ́ ẹjọ́ tí Promise kú mi bí pé Promise ẹ̀ ti kú gan, mo sọ pé máa jí gan ṣe fún mi. Lóde lóde tó ti pé kí n gbàgbé ẹ̀. Pé kí n mọ́kàn kó sí kú pé kí ló ń ṣe wá bá mi. Bàbá Promise níjọ́ Sátọ̀dé. Àwọn olóṣèlú.
Ara mi dẹ̀ ń ṣẹ́gìrì kí n tèmi báyìí.
Mo wà nílé mú fún 10 days. Mo pè wọ́n ní ọjọ́ Thursday fún ara mi.
Mummy, mummy, ẹ má fò bìkan ní sùúrù. Ẹníjọ́ tó kú, wọ́n wá bá yín pé kẹ́ gbàgbé ẹ̀. Wọ́n wá bá yín nílé pé kẹ́ gbàgbé ẹ̀.
Nítorí kan mo wọ́n lè rí pé ṣé tòótọ́ ni Promise ti kú ni? Wọ́n tó ń bó ti kú.
Pé kẹ́ gbàgbé ẹ̀.
Má yìí dájú. So I'm not sorry to say it.
Àwọn àbúrò mi tó dúró tì mí, wọn ò ṣe tòsí ọ̀dọ̀ mi. Nígbà tí wọ́n sá.
Ṣé ń gbọ́?
Mọ́tò tí bàbá Promise ló tó ti Promise rà. Ìgbà tí mo ti wọ àárín èmi àti àwọn ọmọ mi tán láàrin 41 days yẹn. Bàbá tí máa ń wọ̀nù ní pé nǹkan báyìí lòun fẹ́. Òun fẹ́ kókó ilé fún òun.
I hope you guys can hear clearly. Agatha K Bossman, no dey mention that idiot. I don block am.
Torí èmi àwọn wọn ní àti wọn ti ní katakata. Yóò ní kí katakata yẹn ṣẹlẹ̀. Torí mo fẹ́ kí gbogbo ẹ wà ní wọn torí Promise ò fẹ́ wàhálà. Promise ò fẹ́ wàhálà. Gbogbo ẹjọ́ tá a rò yìí tó bá yẹ Promise wàhálà yẹn kò sẹ́ńtọ́ dínkù àti bàbá àtìyá tó máa rojọ́ ìṣègùn ẹ̀fẹ́ rojọ́. Wọ́n rò pé kí ni a tún lè ṣe? Mo bá ọmọ mi ṣáàrù, mo bá pè é. Wọ́n pé òun Promise ọkọ mi. Ṣé mo pé Ọlọ́run ti bá mi ṣe ọmọ yẹn wọ́n ti ń láìpẹ́ mi padà tìyàwó ẹ̀.
Ew.
Inú mi ti dùn. Wọ́n ní pé jọ fẹ́ kó ṣe wọn kò fún mi. Wọ́n á ní kí ni? Wọ́n ní kí n sọ. Wọ́n á ní ìfẹ́ kó ra mọ́tò fún daddy ẹ̀. Ní daddy ẹ̀ mà ní. Àwọn ọkọ̀ ayédà mi máa bí ẹ léèrè. Tó bá ṣe pé mo dúró sí kọ̀kọ̀, mo bá wọn, mo bá iṣẹ́ fún àwọn ọmọ ẹ̀ pẹ̀lú nǹkan tó ṣe fún mi. Ní daddy ẹ̀ wà ní. Ó ṣàkí fún mi kíní kan kíní kan. Ẹ̀yìn ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Ẹ má ju tara yín, orí olórí ni kẹ́ máa jù. Ọlọ́run wá ṣe ìyàwó ẹ̀ wá wá sọ́dọ̀ mi first time. Wọ́n á bá mi ní kùd, wọ́n á kì í ló pé ní àmú wa. Wọ́n á sọ fún mi pé wọ́n á pè wọlé. Ṣé kí ni àtẹ ti dọ̀rẹ́? Ìṣèkẹsẹ̀ ní ti bá dọ̀rẹ́ mi ní parọ́ fún yín. Kí ló fún wa? Ṣèbí àwọn ọmọ mi. Ìṣèkẹsẹ̀ ní ti bá dọ̀rẹ́ torí mi fẹ́ kí ìjà wà láàrin wa. Wọ́n á ní nǹkan báyìí ni mo fẹ́.
Jẹ́ n lọ fọwọ́ mi, mi ti jẹ ẹja tán, mo ń bọ̀.
Láti sọ fún obìnrin ní ẹ. Wá lọ, bí mo ti gbọ́. Àwọn olóde ní nǹkan tí Promise fẹ́ ṣe fún wọn, mo ní kò ní ìfẹ́. Ìpè tó bá fi ra mọ́tò yẹn, nǹkan tí Promise fẹ́ ṣe yẹn, wọ́n á ṣe fún ara wọn, wọ́n á fi owó mọ́tò yẹn, wọ́n á fi ṣe. Ọlọ́run ọba má jẹ́ ọjọ́ kẹta báyìí, àwọn fún ara wọn náà pè mí. Wọ́n lè ti máa sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ nítorí sọ fún mi ẹ̀ bàbá yìí náà wò fẹ́ ẹ máa sọ pé má wọrí tí wọ́n máa lọ sọ́dọ̀ ẹ̀ ní ẹ̀ẹ̀mejì sí ẹ̀mẹ́ta, nǹkan tó bá fẹ́ ló máa ṣe fún yín. Mi ò náà jẹ́ o, mi ò ní nǹkan kan, èmi kò máa fi gbàgbọ́ sọ̀rọ̀ ni.
Ah, O tún pè ìyá oníyà láàjì.
Ṣe wọ́n ṣe wá pè mí ẹgbẹ́ sọ pé tó bá máa lọ sọ́dọ̀ mi ọjọ́ 3 ó máa ra mọ́tò bẹ́ẹ̀ méjì ló ṣe lọ. Mo ní ẹjọ́ torí Ọlọ́run, èmi kàn gbàdúrà pé orí mi ẹ̀ náà ní nǹkan láti pè mí ní nǹkan kan. Wọ́n dẹ̀ kí mi, wọ́n kí wọ́n ní kí n kí o, wọ́n kí mi, wọ́n sọ pé mo ṣe dáàbì Promise ká ní o. Wọ́n sọ pé mo ṣe àwọn ìdá ra mọ́tò yẹn, ṣùgbọ́n àtà mọ́tò yẹn, mo blame ara mi pé kí mo tẹ̀ ti sọ fún tí ò ṣe pé mi gangan mọ́tò yẹn ló wá mọ́tò yẹn tí Ọlọ́run rí ìkọ̀kọ̀ àti gbangba mi. Ó ṣe dé after 2 weeks tí Promise dé báyìí, wọ́n bá pè mí àti àwọn àtọkọ, wọ́n bá lọ síbẹ̀ náà ni wọ́n ti free mi ò free tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti free láti máa lọ síbẹ̀ àti ìyàwó àtọkọ. Wọ́n sọ pé mummy ló máa wá ṣọ́ọ̀bù ilé mi, kí ló máa wá ṣọ́ọ̀bù. Ó lè ṣègbálẹ̀ fún Kòròdú, òun ló ń pé kí n máa bọ̀ wá sí Kòròdú. Promise kò ní wàá máa wò mí bẹ́ẹ̀. Ọmọ yẹn dẹ̀ gbìyànjú, ó máa wá wò mí. Mẹ́ta ló wá wò mí kó tó kú ní Kòròdú yẹn. Ẹlẹ́kẹ̀rin tó fẹ́ wá ló kú yẹn. Bí gbogbo ọ̀rọ̀ ṣe rí nìyẹn.
Mummy, kí tó jẹ́ kẹ́lòmíì béèrè ọ̀rọ̀, kí tó jẹ́ kẹ́lòmíì béèrè ọ̀rọ̀, ìgbà tí wọ́n pè yín pé Promise pé ó ṣaláìsí, ṣé ọ̀nà ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀jọ́ ń lọ, ṣé ọ̀nà ilẹ̀ ti gbọ́ pé ó ṣaláìsí, àti pé kí ni ìtumọ̀ ikú owó tó
Ah, please manage the one you can hear. Adeloye Adewumi Akerele. Please help me to manage it like this. I can't find my speaker.
Òkú ọjọ́ 3 ń jí pé bọ̀tí bàbá ẹ̀ tì yín bọ́lẹ̀. Ẹ ṣàlàyé ara ẹ fún mi bó ṣe tì yín bọ́lẹ̀. Mo fẹ́ kẹ́ ṣàlàyé fún àwọn èèyàn.
Ẹ̀yẹn kì í ṣe pé wọ́n pè mí ní nǹkan pè mí o. Ní àárọ̀ wọ́n sọ pé wọ́n sọ fún pé àwọn wá sọ́dọ̀ mi tó bá ti kúrò ní ṣòwò. Mi ò wá rí wọn ní ọjọ́ Monday yẹn. Ọjọ́ Monday mo rò pé ó lè máa sùn. Mo pe fóònù àtìyàwó àtọkọ òun lọ. Mi ò wá pè mọ́. Ṣùgbọ́n nígbà tó di after 12 ní ọ̀sán, mo ṣe prayer wọn lọ́wọ́ ni. Wọ́n ní pé mo rí Promise, wọ́n á lájú. Èmi wá mú fóònù, èmi pé Promise, kò gbé call mi. Wọ́n á pè ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ wá gbé call mi. Wọ́n ní wọ́n mi pé àwọn tètè ṣe jí mi pé kí n má bínú. Mo ní ọmọ mi kọ́, ó ní wà. Mo ní ìyá mi kọ́, ó ní wà. Wọ́n á ní Promise kọ́, ó ní ó sùn. Oníṣọ̀dọ̀ ẹ̀ ni ó sùn mọ́ ojúmọ́ torí màá sọ fún tẹ́sí ẹ̀, máa sọ fún pé ọkọ àti ìyàwó kọ́jọ máa sùn papọ̀ ni. Èmi kò rí fìrí bí mo ṣe ń gbàdúrà nígbà pé mo rí Promise. Èmi ṣe tọ́jú àdúrà ni mo ṣe pè wọ́n. Ló wá sọ fún mi pé ibẹ̀ òun ṣẹ̀ṣẹ̀ kúrò ní ìyàrá ẹ̀ pé àwọn jọ sùn mọ́ mọ́júmọ́ ni. Ṣé àwọn ọkọ̀ mi balẹ̀ ó náà jọ sùn mọ́júmọ́ ni. Ṣùgbọ́n wá sọ fún mi pé ṣé mo gbọ́ nǹkan kan? Mo ní mi gbọ́ nǹkan, nítorí pé ó ṣèṣe ní àná. Àwọn oníṣòwò olùkọ́ bí ẹ̀jẹ̀ kù, ó ní àwọn sùn, ó ní ẹ̀jẹ̀ pé fóònù mi kò jí. Ó wá sọ fún mi pé kí n má bínú ọ̀rọ̀ tí a jọ sọ, pé tí Promise bá ti jí pé àwọn máa pè mí. Èmi ṣe kọ́ sí fóònù báyìí. Ṣùgbọ́n nígbà tó di after 3 tí mo gbàdúrà àdúrà.
I'm on the live. If you have any questions, post it. Tí n bá rántí màá lè béèrè. You can be typing it here. I'm on the live. I'm on the panel. So I think she will let all of us ask her questions. So if you have any questions or if you want to say anything, just type it here and then I would ask.
Mummy, ẹ jọ̀ọ́ o, ẹ gbà mí o, òun ò ní sọpọ̀ kan sọ, mummy ẹ máa bọ̀ o, mummy ẹ máa bọ̀, àyà mi ti já, mo rò bó sì ti lọ Promise wọ́n ṣe máa ń nà nǹkan tó kàn mí lọ síbẹ̀, àwọn ti nà wọn, kí lọ́mọ mi ṣe? Èmi ẹ̀ṣẹ̀kẹ̀ṣẹ̀ ni mo mú fóònù pé daddy. Ní daddy kò báyìí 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 mo gbọ́ o, mo ní daddy ẹ máa bọ̀, mo ti ń lọ, ẹ wá pàdé mi. Bàbá àjẹjọ́ máa ń lọ,
Wọ́n tún ń pe, wọ́n tún sì ń sọ daddy.
Ibẹ̀ ni àǹtí ẹ̀ ti pè mí bí wọ́n mi gbélé wà náà bí lè pé gbélé wà. Mo ní mo gbọ́ nǹkan sí pé bí wọ́n ti na ọmọ mi, ó ní òun náà gbọ́ pé ibẹ̀ lòun lọ. Ibẹ̀ làwọn mẹ́tẹ̀ẹ̀ta orí omi la fi pàdé ara wa tá a fi jọ lọ. Tá a fi jọ lọ. Bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn.
Okay, now yes, there has something to ask her. Maybe.
Tó ẹ kú àtàárọ̀ o, ẹ dẹ̀ kú bí ètò ọ̀hún bó ṣe lọ. Ó dẹ̀ dá mi lójú pé ẹ ti rí ọ̀kan àbí méjì ń tẹ́ ẹ fẹ́ gbọ́ àbí tẹ́ ẹ fẹ́ rí, ẹ ti rí gbogbo ẹ̀ nínú ètò tòní. Tó ó kù tọjọ́ míì, àmọ́ kí n tó lọ, ẹ jẹ́ máa rán yín létí pé ètò tẹ́ ń wò, ẹ máa bá mi like, ẹ máa share o, kẹ́ ẹ dẹ̀ máa bá mi wá subscription, more subscription, nítorí pé Wo TV ń gòkè àgbà. Ìrànlọ́wọ́ yín ni àti ìrànlọ́wọ́ Ọlọ́run Ọba. Títí wá dìgbà míì táwọn jọ máa fojú níjú lórí ìkànnì pẹ̀lú àkọ́tún ètò míì tó tún gbọ́ngbọ́n. Àdìgún lòdò dọ̀rà wọ ni mò ń jẹ́ o. Ẹ ti mọ̀ mí lànà kó tó dé ní, ẹ má jẹun porí kíkun. Àmọ́ títí dìgbà míì ńkọ́, ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́ ìní, ṣé kò rẹra jù? Kédùmàrè ó jí wa re o.
Disclaimer: The information provided by the speaker or presenter on the World TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. World TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.